Àyàngùrè.
Nǹkaròyìn láàárọ̀ yìí. DJ ni mo fẹ́ ṣe DJ.
Àyàngùrè ló fẹ́. DJ
Aya, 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 aya.
DJ Berkey rolling DJ Berkey on the. Ó yá now, ọjọ́ ń lọ o.
Ẹ kú ojúmọ́, ẹ̀yin ènìyàn wa láàárọ̀ yìí níbi tí ẹ ti láǹfààní àti oore ọ̀fẹ́ láti máa gbọ́ wa.
Oh, my man. Bẹ́ẹ̀ni.
A tún ti dé o, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wá wípé àwa ò lóko, a ò lódò, ìròyìn níṣẹ́ wa.
Really?
Tẹ́ bá ti gbọ́ wa kẹ̀sì máa náwó.
Ṣé kọ́mọ náwó sórí rédíò ni?
Kan náwó.
Ṣé
Ayé ti dẹ̀rọ.
Ok.
Kí ni à ń bẹ bẹ́ẹ̀?
Ayé ti lu jára.
Kò le tó bá òun.
Kì í ṣe dandan ká ṣe ríra ká tó mọ gbowó lọ́wọ́ ara wa.
Gbọ́, kò le tó bá òun, kò le tó koríro.
Oh my God.
Tó káwọnú ká kọ́kọ́ yọ ògèrè orí ìròyìn ọ̀hún ṣé ti àwọn aráalé, àwọn ènìyàn wa lórí ìjà gbọ̀ngàn tó ń lọ ní ìpínlẹ̀ Ọ̀ṣun.
Yes, kẹ̀.
Iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n ti náwó mú àwọn afurasí mẹ́ta tí wọ́n kẹ́fìn wípé wọ́n ń gbé ìbọn rìn lọ́nà tí kò bá òfin mu. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Èmi ò lè bẹ̀bẹ̀ kankan, ẹ̀ ń bá ṣẹ̀ ní bẹ̀bẹ̀ tá ń sọ Natasha lọ sọ ha ẹ gbọ́ nígbà tá a bá wọnú ìròyìn lọ, The Guardian lọ́kọ̀ròyìn.
Pẹ̀lú bí ààwẹ̀ Ramadan bó ṣe wà níta tó sì ń kásẹ̀ ńlẹ̀ díẹ̀díẹ̀, Wike ó pín 10,000 àpò ìrẹsì àti àwọn nǹkan atunilójú míì fún àwọn aláàwẹ̀ ní ìlú Àbújá. Ìwé ìròyìn Leadership ló lìdí ẹ̀ jáde.
Natasha náà pín ìrẹsì o, báàgì báàgì ẹgbẹ̀rún tó lé 2,200. Ó ní báàgì ráìsì tó pín fún àwọn tí ó wà ní ibi tó ń ṣojú nù o. Natasha òní ó pín. Ìwé ìròyìn PM òun ló kọ̀ròyìn.
Ìjọba àwa ara wa ó ti forí ṣánpọ́n ní orílẹ̀-èdè Nàìjíríà, ẹnu mi ò gbà o. Peter Obi ló fohùn lédè nínú ìwé ìròyìn Daily Trust ní ìròyìn ọ̀hún wà.
Ṣe rí Ṣèyí Tinubu tẹ̀ ń wò yìí, yọ́ọ́ mọ̀ sọ ìpínlẹ̀ Èkó di Dubai mọ̀ ni. Ṣé mo sọ? Wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n ti rí bẹ́ẹ̀. Olóyè kan, àgbà ọ̀jẹ̀ kan nínú ẹgbẹ́ òṣèlú APC, àwọn ni wọ́n sọ wípé tẹ́ ẹ bá lè dá sọ̀rọ̀ Ṣèyí Tinubu kó di gómìnà ní ìpínlẹ̀ Èkó, yóò sọ Èkó di tuntun. Ẹ gbọ́, The Guardian ló kọ̀ròyìn.
Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, Àtíkù, Tambuwa àti Peter Obi wọ́n ṣe ìpàdé papọ̀ o, wọ́n sì pàdé papọ̀ ní ìlú Àbújá. Kí ni wọ́n sọ àti pé kí ló ṣẹlẹ̀? Ẹ ó gbọ́ nínú ìwé ìròyìn Daily Post ní ìròyìn ọ̀hún wà.
Àwọn ọmọ iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n yabo àwọn ọmọ gànfẹ́ kan tí wọ́n jẹ́ ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn ní ìpínlẹ̀ Anambra, tó sì jẹ́ wípé wọ́n fìjà pẹ́ ta ni o, kẹ́kẹ́ o, kẹ́kẹ́ o, àwọn tí ó bá lọ bá lọ bẹ́ẹ̀, àwọn tí ó kù wọ́n kù o. Ìwé ìròyìn PM ńlọ́kọ̀ròyìn.
Èmi mi ò tọrọ àforíjì o lábẹ́ bó ṣe lè wù kó mọ, àní mi ò sì pa òun mi dà, àní wọ́n fẹ́ ṣe kinní yẹn fún mi lọ́ní àìtọ́ ni mo ṣe sọ̀rọ̀ sí ìgboro ayé. Natasha ó sọ̀rọ̀ jáde, ó ní sexual harassment tí òun fi kan Akpabio kì í máa ṣe rọ̀. Ìwé ìròyìn Daily Post náà ló post ẹ̀ jáde.
Mú ẹ̀rí ẹ̀ wá o, mú ẹ̀rí rẹ̀ wá. tó bá Ìrọ ó àìṣáájú ẹlẹ́ẹ̀ẹ́dẹ́pẹ̀ẹ́dẹ́.
Èmi wá Natasha. Ah, Tó
Ó mọ̀ bóyá 700 àbí 500 àbí 700 mo fẹ́ sọ. Wọ́n ní àjọ Ùríwà ni wọ́n ti ń sọ̀rọ̀ wípé ẹ wo lórí ọ̀rọ̀ tí Ọ̀nánúgà sọ àti ẹni tí í ṣe agbẹjọ́rò àgbà fún orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní àjọ Ùríwà ló ti ń sọ wípé lórí àwọn ẹ̀sùn tẹ́ ẹ fi ń kan Fùbárà wípé ẹ mú ẹ̀rí ẹ̀ wá, tó bá jẹ́ lóòótọ́ lóòótọ́ ó ní nǹkan ṣe pẹ̀lú àwọn ọmọ agbésùnmọ̀mí tí wọ́n ń yabo àwọn ọ̀pá epo ní ìpínlẹ̀ Rivers. The Guardian lọ́kọ̀ròyìn.
Nínú ìwé ìròyìn Daily Post náà ni mo rí ìròyìn yìí. Àwọn agbébọn wọ́n jí olùṣọ́ àgùntàn àgbà kan gbé ní ìjọ Àgùdà. Wọ́n bá jí gbé o, wọn ò sì tí ì rí báyìí. Kódà àwọn ajínigbé yìí wọn ò tí ì sọ̀rọ̀ sí ìgboro. Nínú ìwé ìròyìn Daily Post ní ìròyìn ọ̀hún wà.
Lórí wọ́n ń jínigbé, wọ́n ń jínigbé náà ni ìròyìn PM kọ, ṣùgbọ́n a dúpẹ́ o Wọ́n ní Reverend Father Stephen Echezona, ó ní wọ́n mọ̀ tí rí gbà padà ní ìpínlẹ̀ Anambra lọ́wọ́ àwọn tí wọ́n jí gbé. Ohun ojú mi rí, ẹnu mi kò lè sọ. Ó ní ihun tí ọgbà òde kan lẹ́nu ẹni tí í ṣe Father Stephen kí náà wí, kí lójú wọn rí, ẹ gbọ̀ngbà tá a bá wọnú ìròyìn lọ. Ìwé ìròyìn PM lọ́kọ̀ròyìn.
Ẹ wà ní ìfọwọ́sowọ́papọ̀ gbogbo agbègbè Òkè Ògùn, ikán parapọ̀ ikán mọ́lé, bẹ́ẹ̀ ni ìran ìrùn wọn parapọ̀ wọ́n mú àgìyàn. Kẹ́sì kún fún àdúrà kí nǹkan tẹ̀ ń fojú sùn yìí kó lè wá sí ìmúṣẹ. Sẹ́nitọ́ Abdulfatai Ọmọ́táyọ̀ Buhari ó fi dà ọ̀rọ̀ lálẹ́ kàṣàkàṣà.
Nínú ìwé ìròyìn The Guardian ní eléyìí wà, níbi tí ẹgbẹ́ òṣèlú PDP yún àgbáríjọpọ̀ àwọn gómìnà lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú PDP tí wọ́n ti lọ sí ilé ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀‐èdè Nàìjíríà lórí kíni? Lórí ìpè léyìí tí ààrẹ tí wọ́n pè sí ìpínlẹ̀ Rivers wípé ọ̀yá o, kí ìjọba tí ó ní í ṣe pẹ̀lú ìkéde ìlú ọ̀fararọ tí wọ́n kéde wọ́n ní wọ́n ti lọ ilé ẹjọ́ pé kò bófin mu o, ẹ bá wa dá padà. Ó ní àwọn gómìnà ń fẹ́. Ẹ gbọ́, The Guardian lọ́kọ̀ròyìn.
Ẹlẹ́wọ̀n 12 ó sá lọ o, wọ́dà kan ó faragbá, kódà ẹ̀mí wọ́dà kan ló lọ sí o ní ìpínlẹ̀ Kogi ní ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀. Kí ló ṣẹlẹ̀ gan ní pàtó? Ẹ ó gbọ́, ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Gómìnà Yusufu ni wọ́n mọ̀ tí ní àwọn ó fún àwọn èèyàn níṣẹ́ iyùn, àwọn tí wọ́n mọ tí wọ́n kọ́ṣẹ́ mọṣẹ́ láti nílẹ̀ òkèrè tí wọ́n tó 54, 54, tí ó jẹ́ àwọn akọ́ṣẹ́mọṣẹ́ dókítà àti àwọn oníṣẹ́ ìmọ̀ nípa ìṣègùn, pharmacist. Wọ́n ní wọ́n ti wá iṣẹ́ fún wọn o. Gómìnà Yẹ́sùfù ti ìpínlẹ̀ Kano ó ní ó ṣe ó gbé ìgbésẹ̀ ọ̀hún. Kí lórí tẹ́ ẹ gbé, ìlànà wo ló gbà? Ẹ gbọ́, ìwé ìròyìn PM lọ́kọ̀ròyìn.
Àrà mẹ́rìírí ni ìròyìn yìí bá dé o. Ó ní mo rí orí olóńgìní ní igbá àtẹ.
Kí ni ìwọ náà wá débẹ̀?
Ìyá ọlọ́mọ mẹ́fà kan rèé, ó lo ìpara bórabóra, ó fi ń pa gbogbo ọmọ rẹ̀ lára. Ọ̀rọ̀ ọ̀hún bá bẹ́yìn yọ ò, kí ló ṣẹlẹ̀? Ó gbọ́, ìwé ìròyìn Punch ló Punch ẹ̀.
Bóyá báwọn ọmọ rẹ̀ ṣe dúdú kò fẹ́ràn rẹ̀.
Nǹkan fẹ́ ọ̀làjú ni.
Ọ̀fẹ́ wọn ó pupa.
Ọ̀làjú dé.
Ọ̀làjú dé làwa gbàgbé àṣà ìdílé wa. Ìwé ìròyìn The Guardian ló kọ eléyìí o. Wọ́n ní àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà méjì tán fi ilẹ̀ Amẹ́ríkà ṣèbùgbé, ó ní wọ́n mọ̀ ti bá ẹ̀wọ̀n ọdún 62 pàdé lórí kíni? Lórí pé wọ́n lu ìjọba Amẹ́ríkà ní bàgẹ́ owó tó tó mílíọ̀nù lọ́nà 50 dọ́là, $50 million. Yé owó àgbọ̀gbárímú àgbọ̀kọ̀ àgbọ̀ṣe, kí ló dé? Ẹ gbọ́, ìwé ìròyìn The Guardian lọ́kọ̀ròyìn o.
Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti nawọ́ mú àwọn akẹ́kọ̀ọ́ tí iye wọn tó tó 99 níye lórí àwọn à ń ṣe bí kò ṣe tọ́ àti bí kò ṣe yẹ tí àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n ń fa rògbòdìyàn. Wọ́n nawọ́ mú wọn ò ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Èwo ni àwọn ìfẹ́ ẹ̀rọ, ìfẹ́ tí ò lóòótọ́ tó jẹ́ pé lórí irọ́, lórí irọ́, lórí irọ́ náà ni gbogbo ìfẹ́ búkúbúkú tí ẹ fi hàn. Wọ́n ní ẹ dáwọ́ rẹ̀ dúró. Ọmọbìnrin kan tí ó jẹ́ gbajúgbajà òṣèré tíátà ní orílẹ̀-èdè Nàìjíríà, ó ní ọmọ ti sọ̀rọ̀. Ìkẹrìà Ànúnobì òun ló sọ̀rọ̀. Kí ló múnú bí gan? Ẹ gbọ́, ìwé ìròyìn PM ńlọ́kọ̀ o.
Àwọn kókó yìí àti kókó míì ní Kókó ìròyìn, kókó ìròyìn lẹ́yìn àmọ̀mú wa ṣe ètí ìgbọ̀yìn.
Tí èsì kókó ẹ̀kọ́ o.
Eléyìí náà là ṣe ń kí yín níbi gbogbo ibikíbi tí afẹ́fẹ́ ìkànnì yìí tó bá ń fẹ́ dé. À ń ṣe yín pẹ̀lẹ́ o wípé ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́. Ẹ ti mọ̀, ẹ sì ti mọ̀, ẹ sì ti ó sì ti yé yín pé ìṣe wa ni ká mú ìròyìn wá fún yín lójoojúmọ́ ayé. Là ń mú kinní ọ̀hún wá. Ojúmọ́ ti mọ́ báyìí, olówó gbowó, oníkẹ̀kẹ́ òwú gbé kẹ̀kẹ́ òwú, alágàdá ogun gbé agada ogun. Àwa ò ní sọ pé kí olóko kó má roko, a sì ní sọ pé kí ọlọ́nà kó má yẹ ọ̀nà.
Kí lèrè wa?
A ní sọ pé gbogbo àwọn ajítàwú kí wọ́n má ta òwú wọn o. Ẹ ṣáà ti fi ẹ̀rọ rédíò yín, ẹ fi kọ́gi, ẹ fi kọ́ para, ẹ máa gbọ́ wa, ẹ yí sókè, ẹ jẹ́ kó máa já lálálálálálálálá. Lónìí ọjọ́ ìṣẹ́gun yìí, láṣẹ Èdùmàrè, á ṣẹ́gun ọ̀tá, á ó sì rẹ́yìn òdì. Ogun amọ́niṣe ni Àfàìmọ́niṣe ni àṣenitán bánidárò. Àwa láàjòrí wọn o. Òkè òkè láṣì máa lọ, òkè ní ẹ̀múrú sí, òkè báyìí náà lọ́wọ́ àfúnni gbé, òkè ní ọ̀gọ́mọ̀ máa ń kọjú sí ní gbogbo ìgbà. Òkè òkè làwọ̀ máa lọ láṣẹ Ọlọ́run aláwùrábí. Ìkànnì yín, ìkànnì wa, ìkànnì Ship 89.1 FM lẹ́ní àǹfààní àti oore ọ̀fẹ́ láti máa gbọ́. Ìlú Òkè ò ni wọ́n ń pè bí ní ìjọba ìbílẹ̀ Kájọlà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ láti ń dún láti ń kùn yùngbàyùngbà ṣé ti gbogbo ọmọ adarí wọn rán. Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ lórúkọ mi, Kámádé Nàpẹ́nu lórúkọ ẹnìkejì mi.
Òní ti ṣe ọjọ́ ìṣẹ́gun, ìṣẹ́gun kó jẹ́ tiwa o ní gbogbo ọ̀nà láṣẹ Èdùmàrè, kárí bá ti ṣe kárí ọ̀nà gbégbà lágbára Ọlọ́run. Òní ìwà tún wá jẹ́ ọjọ́ 25 oṣù kẹta ọdún 2025 lẹ́yìn ikú Jésù Kristi Olúwa wa. Iyún la fi ń kí yín káàbọ̀ sí àjímúná tòní. Ìwé ìròyìn The Guardian ń bẹ lọ́wọ́ mi, bẹ́ẹ̀ ni ìwé ìròyìn PM òun náà ń bẹ ní ọwọ́ tọ̀dọ̀ tèmi. Olúmídé ọmọ bíbí inú Káyọ̀dé ló kọ mi o. Olú àyànfẹ́, àyànfẹ́ yín tẹ̀ fẹ́fẹ́ rí tẹ̀ fẹ́ fáyọ̀ tó náà fẹ́ yín fẹ́ àlàáfíà tọrọ ti bùkún rẹpẹtẹ. Bí ó ti ṣe wà nínú ìwé ìròyìn ńlá ṣe mọ kà á sí ilé tí bí wọn ò bá kọ́ àwọ̀ ò ní kà á, wọn ò sì gbọ́dọ̀ mọ́ kọ́ káwa ọ wá mọ́ kà á. Bẹ́ẹ̀ ni ìròyìn yẹn ṣe rí o. Àwọn ògèrè tá a ti ré sí yín ní kẹtẹpẹ, àwa fẹ́ wọnú ẹ̀ lọ lóní sàn-sàn láì dára dúró wararo kankan. Lọ́ba bẹ̀rẹ̀ lóní rẹ̀gẹ̀dẹ̀ fín sọ bẹ̀rẹ̀ látọ̀dọ̀ rẹ̀ ń bẹ̀rẹ̀ àbí amú ń bí.
Èyí tó bá ti wọ̀ ọ́ ṣe bí kágbọ̀ tún jáde, ká sì tún gba òsì wọlé, kásà ti wọlé náà ni káró sọ mọ́dì, káró ìdí máa sọ. Àwọn àgbà ò ní kí ìdí kó sá ti má gbófo.
Gbófo fọ̀tún wòsì fòsì wọ̀tún.
Ìgbófo òdí nìkan ni ò dáa.
Fọ̀tún wòsì fòsì wọ̀tún, àníkọ́wọ́ ọmọ.
Kọ́wọ́ ọmọ.
Èmi ò lè dírẹ́ bẹ́ẹ̀ kankan pé mo jẹ̀bi ihun tí mo ṣe ò láéláé fàbàdà, àfi tí ò bá ṣẹlẹ̀ òní wàá mọ́. Èmi ò tiẹ̀ wá ní gbé ìgbésẹ̀ irú ẹ̀ láyé láéláé. Sẹ́nitọ̀ tó ń ṣojú láti Kogi West, iyùn Natasha Akpoti Uduaghan, lẹ́ni tí ọ̀rọ̀ uruhẹ̀rẹ̀ rẹ̀ tí ó ti wá gbòde kan lẹ́nu ijọ́ mẹ́ta yìí lẹ́nu lọ́lọ́ yìí, ó mọ̀ ló ti sọ̀rọ̀. Wọ́n ní ọ̀sọ́ sàn-sàn, ọ̀sọ́ vehemently èèbó. Wọ́n ní ó ní láéláé fàbàdà òun ò lè mọ dìrẹ́ bẹ́ẹ̀ o, ipe ẹ má bínú ní tí òun ṣe. Ó ní sóun parọ́ ni, ipe ńgbà tí wọ́n ṣẹ̀ tí Godswill Akpabio lẹ́ni tí í ṣe ààrẹ Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà tí ó gbé ìgbésẹ̀ àdáadáa tó jẹ́ pé ìgbésẹ̀ bíi kọ́mọ mọ̀ọ́mọ̀ fẹ́ mọ̀ nawọ́ sóun ní ìlànà abáàdì pé àwọn fẹ́ jẹran sunkún sí lára tòun o. Ó ní kí lòun ké gbàjarè fún nígbà tí òun sọ pé òun ò ṣe, òun ń tàdí, òun ń tàdí, ó sì bẹ̀rẹ̀ sí ní máa mú gbogbo àwọn ẹ̀tọ́ tó yẹ kí ó jẹ́ tòun gẹ́gẹ́ bí òun ti ṣe ń ṣojú láti Kogi West, tí òun ó sì máa mú àwọn àǹfààní òun tí wọ́n mọ̀ mú lọ lé fún àwọn tí wọ́n rán òun wá sílé ìgbìmọ̀ aṣòfin pé ọ̀ya ẹ̀yin ẹ dákun, ẹ̀yin àǹfààní rèé o, ẹ gbà kẹ́ ẹ jẹ́, àǹfààní rèé o, ẹ gbà kẹ́ ẹ jẹ́, kì í ṣe poison. Ó ní ìgbésẹ̀ tóun gbèrè, ṣùgbọ́n wọ́n kọ̀, wọn tiẹ̀ wá mọ̀ jẹ́ kí òun mọ̀ rí àwọn àǹfààní yìí jẹ. Nígbà tí ó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ lára irú ọ̀rọ̀ tó sọ, ó ní àwọn tí ẹni tó ṣojú láti ìpínlẹ̀ Kogi náà bákan náà, iyùn tó ń ṣojú láti àárín gbùngbùn, ó ní ó wá ti fọ̀rọ̀ bú ẹnu àtẹ́lu ìgbésẹ̀ tí Natasha tí ó gbé, tí ó sì ń sọ wípé ó yẹ kí ó lọ ní ìlànà tí yọ dáa ni, kì í ṣe ìlànà tí ó dárúgúdù lẹ̀ nílẹ̀gbìmọ̀ aṣòfin. Ó ní ó ti wá sẹ́nu, ó ti jájò lójú o, àsìkò sì wà láti tún ọmọlúàbí rẹ̀ ṣe, ìpè kọ́ lọ wá dìrẹ́ bẹ̀ kó sọ pé n tó ń ṣe ń jòdì o, wọ́n á má bínú, ìpè òun ọmọ, ìpè ọmọdé ìmórin jẹ kọ́ mọ̀rà lọ ni o. Yùn nígbà tí ó wá gbọ́ ọ̀rọ̀ yìí ló bá a lórí kíni, ó ní ẹ wò ó bẹ́ẹ̀, àìwí bẹ́ẹ̀ kí a kú bẹ́ẹ̀ o, òótọ́ ọ̀rọ̀ sì rèé, bọ́ bá lọ fógún ọdún, bọ́gbọ̀n bá jẹ lọ, bógún bá jẹ lọ, ọgbọ̀n padà jẹ bọ̀ ni. Ó ní torí pé gbogbo ìlànà yìí tí òun gbà, ìlànà láti jẹ́ kí òfin kó rí ìdí múlẹ̀, kí òótọ́ ọ̀rọ̀ kó sì fi ojú hàn dé, ó ní o. Nígbà tó wá ń sọ̀rọ̀ wípé òun mọ̀ọ́mọ̀ dákẹ́ látijọ́ yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní pé òun sì ń ṣiṣẹ́ òun lábẹ́nú, ṣùgbọ́n ó ti wá sọ ọ́ wípé láíláí fàbàdà kámọ́rì ní Paul wí, òun ó sì máa tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀, ìpè ńgbà tó wọn ọ̀sẹ̀ ibẹ̀ ń bá ṣẹ̀ ló ń tọrọ ìdáríjì.
Ó wá ní lórí gbogbo bí wọ́n ti ṣe sọ pé kóun tiẹ̀ lọ́rọ́ kúnlé òun, ó ní kì í ṣe ìlànà tó bá òfin mu, ṣùgbọ́n wọ́n ń lo agbára wọn tí wọ́n ní, ọba àwọn ọba tó ní agbára lórí alágbára tí ń fi agbára gbani lójú gbani mọ́lẹ̀. Ó ní yọ́ọ́ padà gbèjà òun, tó sì jẹ́ wípé ìjà tóun ń jà kì í ṣe ìjà tó nìkan o, torí pé bí eléyìí bá lọ, wọ́n tún máa ṣe lọ bẹ́ẹ̀ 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 lọ ni. Ṣùgbọ́n òun máa jàjà yìí ní àjàdélẹ̀ wípé tó gbogbo àwọn obìnrin tí wọ́n máa fi ojú wọn hàn ọmọ bo ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ìjà wọn náà ó wà lára ìjà tí òun ń gbè ó, pé torí bí eléyìí ọ̀bá ti jẹ lọ, ẹ̀rù ó máa bà wọ́n láti tún ṣe irú ìwà bẹ́ẹ̀ lọ́jọ́ iwájú. Ó ní ẹ wo, èèyàn ò lè máa kó mi papá mọ́ra kankan, àìwí bẹ́ẹ̀ ká kú bẹ́ẹ̀. Ó ní Natasha sọ wọn ò lè bẹ̀rẹ̀ o, òótọ́ ọ̀rọ̀ ni mo sọ, wọn ò parọ́. Ẹ wo ìwé ìròyìn yẹn gùn, ẹ lọ sínú ìwé ìròyìn The Guardian kẹ́ lọ kó balance ẹ̀ ń bẹ̀.
Nínú ìwé ìròyìn Punch ni mo ti kọ́kọ́ fẹ́ ṣíde ìròyìn tọwọ́ mi yé o. Ìpínlẹ̀ Ọ̀ṣun, ìpínlẹ̀ ọmọlúàbí ni mo mórílẹ̀ báyìí, kọ́lọ́run sọmi lọ kó sọmi dé o. Pẹ̀lú ìjà gbọ̀ngàn tó ń lọ ní apá kan ní ìpínlẹ̀ ọ̀hún.
Mọ ìyá ibi tán ti ń jà o.
Èmi wẹ̀.
Lo bodyguard.
Bí n bá fẹ́ kóròyìn jọ gan-an, àṣebó fún mi ní kinní kan lọ́jọ́ kan àbí?
Ìwé mo fún ọ ní ok, ah, Sáàmù ni.
Sáàmù.
Psalm 23 ni. Olúwa ló olùṣọ́ àgùntàn mi, èmi kì yóò ṣaláì ní. Omi dùbúlẹ̀ ní pápá kó ó máa ka lọ tó fi lọ tó fi bọ̀.
Ẹni tí
Ẹni tí ó jókòó níbi ìkọ̀kọ̀ Ọ̀gá Ògo, ó ní yóò máa gbé abẹ́ òjìji Olódùmarè. Èmi yóò wí fún Ọlọ́run mi pé kọ̀tílù.
Ó ti rí i pé ń lọ ń lọ rí bọ̀ rẹ̀.
Ó ti lọ rí, ó ti bọ̀.
Tó ìpínlẹ̀ Ọ̀ṣun, ìpínlẹ̀ ọmọlúàbí, lápá kan ní ìpínlẹ̀ ọ̀hún tí ìjà gbọ̀ngàn tó ń lọ o, iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀ṣun wọ́n fohùn lédè wípé àwọn ti na ọwọ́ mú àwọn kọ̀lọ̀rọ̀ sí àdúgbò tó jẹ́ pé wọ́n ní ohun ìjà olóró ìbọn tí wọ́n ní lọ́wọ́ o. Wọ́n ti na ọwọ́ mú àwọn mẹ́ta ni wọ́n níye o. Pẹ̀lú bí ìjà gbọ̀ngàn bó ṣe ń lọ ní apá kan ní ìpínlẹ̀ Ọ̀ṣun tí dúkù òun wàhálà ọ̀hún tí ó sì ń da omi àláfíà àwọn ìlú ọ̀hún rú ní gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọ́lá Adélékè ó pàṣẹ fún iléeṣẹ́ ọlọ́pàá yìí pé kí wọ́n wà ní sẹpẹ́, kí wọ́n sì lo ọwọ́ agbára lórí gbogbo àwọn ènìyàn tí wọ́n bá ń gbìyànjú láti da omi àláfíà ìlú ọ̀hún rú. Tí ẹ̀ bá gbàgbé, ní ìlú Ifọ̀n, ìlú Òbú àti Ẹ̀rìn Ọ̀ṣun ní ìjà gbọ̀ngàn ló ti ń lọ o, tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ dúkìá ló ti ṣòfò tí ẹ̀mí sì lọ ṣe pẹ̀lú. Ṣùgbọ́n o, nínú àṣẹ tí gómìnà pa ní iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n ti fi àwọn akọ́ṣẹ́mọṣẹ́ ọlọ́pàá, àwọn tí wọ́n máa ń sọ aṣọ pupa mọ́ orí, ni wọ́n ti fi wọ́n sọwọ́ sí apá ibi tí ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀, tí wọn ò sì gbèrègbè lábẹ́ bó ṣe lè wù kó mọ nínú iṣẹ́ wọn. Nínú ìṣèdè tí ó ń lọ ní ìlú ọ̀hún ni wọ́n ti mú àwọn ènìyàn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n ní ohun ìjà olóró lọ́wọ́, tí wọ́n sì ń gbìyànjú láti ba àlàáfíà ìlú ọ̀hún jẹ́. Iléeṣẹ́ ọlọ́pàá wọ́n fohùn léde èyí tí ó gba ti ẹnu ẹni tó ń ṣe gẹ́gẹ́ bí agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ìyẹn Adéọlá Adéoyè. Òun ni ó fi ọ̀rọ̀ yìí léde tó sì tọ́lẹ̀ láyé pé òtítọ́ ni àwọn ti na wọ́ mú àwọn ènìyàn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n lọ́wọ́ nínú ká máa da ìlú ọ̀hún rú ní Ẹ̀rìn Ọ̀ṣun àti ní ìlú Òbú tó fi mọ́ ìlú Ifọ̀n, gẹ́gẹ́ bí wọ́n ṣe wí. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ọ̀hún ó ń bẹ nínú ìwé ìròyìn Punch tó jáde ní òwúrọ̀ òní, ẹ̀mú kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn PM ni mo wà báyìí. Wọ́n ní ẹni tí ó jẹ́ àlùfáà kan, àgbà àlùfáà ní ìjọ Àgùdà kan ní ìpínlẹ̀ Anambra tí orúkọ rẹ̀ ń jẹ́ Reverend Father Stephen Echezona, ó mọ̀ ní Ọlọ́run ti ní kí ó rí àǹfààní àti rí pé òun rí òmìnira rẹ̀ gbà lọ́wọ́ àwọn ajínigbé tí wọ́n jí gbé láì faragbọ́ta. Ẹni tí ó sì lọ ilé ẹkùn tó bọ̀ á kó dúpẹ́, kó ṣe thanksgiving, kó sì mọ̀ ṣe kínni, kó mọ̀ ṣe àṣẹ ọpẹ́ òní ọ̀tọ̀ o. Látàrí ìgbésẹ̀ léyìí tí àwọn iléeṣẹ́ ológun tó ń ti àwọn iléeṣẹ́ ọlọ́pàá àti àjọ ti ààbò ara ẹni làbòlú táwọn ti àwọn ìgbìmọ̀ fìjìláńtẹ́ léyìí tí wọ́n ṣiṣẹ́ pọ̀ láti rí dájú wípé wọ́n gba ẹni yìí padà. Wọ́n ní iléeṣẹ́ ọlọ́pàá ní ẹni tí tó jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Anambra, iyùn SP Tochukwu Ikenga, onínú ọ̀rọ̀ rẹ̀ tí ó sọ.
Ní ọjọ́ Sunday tí ó kọjá yìí, ó ní adúpẹ́ o lọ́wọ́ Ọlọ́run wípé Reverend Father Echezona ó mọ̀ ní àrígbà padà ní ọjọ́ 23 oṣù tí a wà nínú rẹ̀ yìí ní nǹkan òórọ̀ kùtùkùtù ní agbègbè Ihiala. Ó ní ìgbé ó ti ṣẹlẹ̀ lásìkò tí ó jẹ́ pé àwọn ajínigbé yìí tó ń ti àwọn ọmọléeṣẹ́ ọlọ́pàá tí wọ́n bẹ̀rẹ̀ kọjú ọ̀rọ̀ síra wọn, adi kẹ́kẹ́ o kẹ́kẹ́ o kẹ́kẹ́ o, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní máa fi ìbọn dára síra wọn láà láti dojú ọ̀rọ̀ kojú ọ̀rọ̀ sí ara wọn. Wọ́n ní ṣùgbọ́n ọwọ́ dùn ra wọn ju ara wọn lọ, ìpè látàrí eléyìí ńgbà tí ọwọ́ àwọn ọlọ́pàá tí ó dùn àwọn ajínigbé yìí, ó ní wọ́n bá fẹsẹ̀ fẹ́ tí wọ́n ju ọkọ̀ lẹ̀, ọkọ̀ kan tí wọ́n ní Lexus funfun funfun báláwú báyìí ní Lexus SUV. Wọ́n ní eléyìí tí kò ní nọ́mbà kankan là ó ní wọ́n lò, ṣùgbọ́n látàrí ìbọn kẹ́ù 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 tí ọwọ́ àwọn ọlọ́pàá tí ó dùn tí wọ́n mọ̀ rò pé ọ̀tá tán nínú ìbọn wọn, ìgbé àfẹ́wé àfi lálá lálá lálálá lálálá. Ṣùgbọ́n àwọn iléeṣẹ́ ọlọ́pàá, gẹ́gẹ́ bí iṣẹ́ wọn tó jẹ́ pé iṣẹ́ ààbò gangan ni ó gbọ́dọ̀ kọ́kọ́ jẹ wọ́n lógún, ní ẹ bá kọ́kọ́ lọ wọnú ọkọ̀, ní ẹ bá rí pé "Father, you are there." "I dey here, I dey here." "They come here, they come here." Bọ́n ṣe gbé bàbá nu, ọ̀ya tètè wọnú ọkọ̀, ẹ̀yìn ẹ kọ́kọ́ máa lọ ná. Wọ́n sà wá àwọn ẹ̀yìn alọ́kọ́lóhùn kígbe yìí, ṣùgbọ́n wọ́n ti fẹsẹ̀ fẹ́, wọ́n sá lọ. Wọn kọ́ pé wọ́n rí ẹ̀ mú o, ṣùgbọ́n wọ́n rí Reverend Father, wọ́n rí ẹ̀ gbà padà láàyè láì fara gbọ́ta, láì fara káṣá. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o, hallelujah.
Hallelujah.
Ní ìròyìn ẹ bá dé PM lọ́kọ́.
Lórí ìṣẹ̀lẹ̀ ìjínigbé tó kà dákẹ́hùn tí orí sì ti kó fada tó kà òun torí ti kó yọ, kọ́lọ́run jẹ́ kí orí ó kó fada yìí náà yọ o. Àwọn ajínigbé tí wọ́n di ìhámọ́ra ni wọ́n jí olùṣọ́ àgùntàn ìjọ Àgùdà kan gbé o ní ìpínlẹ̀ Imo. Lélẹ́yìí ti ṣẹlẹ̀ o. Wọ́n jí fada yìí gbé lọ nígbà tí ó ń lọ síbi ìsìn kan tí wọ́n máa ń ṣe lọ́dọọdún, annual retreat, ni wọ́n ti jí bàbá yìí, ni wọ́n ti jí gbé lọ. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde kan tí akọ̀wé fún ìjọ Àgùdà ní ìpínlẹ̀ náà tó fi léde, ó ń ké sí gbogbo àwọn onígbàgbọ́ òdodo káàkiri ìpínlẹ̀ náà wípé eléyìí ni láti fi tó gbogbo ẹ̀yin onígbàgbọ́ létí wípé o ìṣẹ̀lẹ̀ ìjínigbé ó ti ṣẹlẹ̀ o, tí wọ́n sì ti jí fada tí wọ́n ń pe orúkọ rẹ̀ ní Fr Umbachi ni wọ́n ti jí gbé sálọ báyìí. Mo sì ń fi àtẹ̀jíṣẹ́ yìí, mo sì fi ń léde wípé ẹ wà ní àdúrà èyí tí ó pé àti èyí tó yẹ, gẹ́gẹ́ bí àwọn ọmọ ẹ̀yìn bí wọ́n ṣe gbàdúrà fún Peter ní ọjọ́ kìíní àná tí wọ́n fi tú kalẹ̀ o. Ó sọ wípé ẹ kún fún àdúrà o láti lè jẹ́ kí wọ́n ó tú fadá yìí kalẹ̀. Fadá yìí ni wọ́n sọ wípé ó ń lọ síbi ìpàdé tí wọ́n máa ń ṣe ní ọdọọdún, òun àti àwọn ènìyàn rẹ̀, ṣùgbọ́n wọ́n yọ fadá, wọ́n sì jí fadá gbé lọ o. Ìrọ̀lẹ́ ọjọ́ ìsinmi, ọjọ́ Àìkú, ọjọ́ Sunday ni wọ́n jí fadá yìí gbé lọ nígbà tí ó ń rìnrìn àjò lọ sí ibi tí ó ti fẹ́ lọ kópa níbi ètò tí wọ́n máa ń ṣe ní ọdọọdún. Nínú àtẹ̀jáde náà ní akọ̀wé ìjọ Àgùdà ní ìpínlẹ̀ ọ̀hún ló ti fi síta, tó sì ń ké sí gbogbo àwọn onígbàgbọ́ wípé ẹ dákun, ẹ dábọ̀, ẹ máa gbàdúrà fún fadá yìí kí wọ́n lè fi kalẹ̀ láàyè kó má jẹ́ òkú. Nínú ìwé ìròyìn Daily Post ní ìròyìn ọ̀hún wà, ẹ mú kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Ní orílẹ̀-èdè Amẹ́ríkà ni mo fẹ́ súré dé báyìí, kí n súré débẹ̀ Wéré kí n padà wéré, kẹ̀kẹ̀kẹ̀kẹ̀ bàálù mi gbéra kẹ̀ mọ́láǹdì o lórílẹ̀-èdè Amẹ́ríkà.
Súré.
Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan tí wọ́n fi orílẹ̀-èdè Amẹ́ríkà ṣe ibùgbé, ó ní ọwọ́ mọ̀ ti bà àwọn méjì kan tó ń ti àwọn akẹgbẹ́ wọn tí wọ́n jẹ́ ọmọ orílẹ̀-èdè míì. Wọ́n ní Solomon Aluko tó ń ti Nasakari Nobore. Wọ́n ní àwọn méjèèjì iná jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó ń ti àwọn olùkú wọn tí ó jẹ́ pé ìlú bòmíì, orílẹ̀-èdè bòmíì làwọn ti wá. Lára wọn láti rí Shan Anand, Nicholas Papas, Leonard Uchkich àti George Gonzalez tó ń ti Ṣe jẹ
Pẹ̀lẹ́pẹ̀lẹ́. Mo ń kí ọ ní kò sí ayẹnfẹ́ ayẹnfẹ́ olúùlù.
Wọn kọ́ yùn.
Kò sí.
Wọn kọ́ yùn.
Tó ọ̀ya.
Wọn kọ́ yùn, èmi ò sínú ọ̀daràn.
Nsúnlẹ̀.
Wọ́n ní-
Ok, mo ṣe bí àwọn tí ó gbowó ni.
Ìrọ̀ àwọn yìí ni wọ́n jọ sòpàpàpọ̀ Láti gbé ìgbésẹ̀ àti lu ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà ní bàgẹ́ owó tí ó tó mílíọ̀nù lọ́nà 50 dọ́là, $50 million. Yé wọ́n ní bí wọ́n ti ṣe sọ ọ́ gẹ́gẹ́ bí ìjọba àpapọ̀ tí ó rí wọn ní orílẹ̀-èdè Amẹ́ríkà tí wọ́n mú wọn. Wọ́n ní àwọn yìí ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní máa ṣe àwọn iṣẹ́ àlùfàǹṣà wọn láti ọdún 2021 tó fi di ọdún 2025, tó sì jẹ́ pé ìjọba ti ń wò wọ́n, wọ́n ti ń wo ìgbésẹ̀ wọn, bí ó ti ṣe jẹ́ wípé wọ́n lọ jí àwọn ìdánimọ̀, àwọn àmì ìdánimọ̀ èèyàn tó ti kú àti àwọn àmì ìdánimọ̀ tí ò tiẹ̀ fi ìdí múlẹ̀ tí ò hàn dé kankan. Wọ́n ní gbogbo ẹ̀ ni wọ́n lò tí wọ́n sì fi sí àwọn àpò àsùnwọ̀n kan tí wọ́n ń kó owó ń sí, kó owó ń sí, kó owó ń sí, tó yẹ pé inú rẹ̀ ni wọ́n ti máa ń kó owó jáde fi lọ dá bírà, fi ṣe àwọn nǹkan kan, ra àwọn nǹkan míì tí yóò jẹ́ pé ìlànà tí wọn ò fi ní lè rí wọn gbámú. Wọ́n ní àwọn ìgbésẹ̀ tí wọ́n ń gbé yìí ló ti bẹ̀rẹ̀ láti ìgbà tí ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà ti bẹ̀rẹ̀ sí ní máa ṣe ètò ìrànwọ́ fún àwọn ènìyàn látàrí ti èyí tó ṣẹlẹ̀ ní ọdún 2020, iyùn lásìkò ti COVID-19. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ yìí ló ti bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ tí wọ́n sì ti bẹ̀rẹ̀ sí ní máa lò ó ní ìlànà àti máa lu orílẹ̀-èdè Amẹ́ríkà ní bàgẹ́ owó. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ̀yìn, wọ́n padà rí wọn mú tí wọ́n sì rán wọn lọ sí ẹ̀wọ̀n ọdún 62, 62 years imprisonment. Ẹ́ẹ́bà, wọ́n ní odidi ọdún 62 ní ẹnì kọ̀ọ̀kan wọn ni wọ́n máa lò kí wọ́n pín kárí kárí lórí òjòrí, kí òǹkálukú wọn kí wọ́n dìímú 62 62. Ẹ lọ lè dìímú, kẹ́ ẹ lọ lò ó, kẹ́ ẹ súré lọ wéré, kẹ́ ẹ sì dé wéré ní ọgbà ẹ̀wọ̀n ni wọ́n ń sọ. Ẹ wo, bẹ́ẹ̀ bá fẹ́ mú balance ìròyìn àbẹ́fẹ́ ṣẹ̀rí ẹ̀, ẹ lọ sínú ìwé ìròyìn The Guardian tó jáde fún tààrọ̀ òní.
Tó ká lọ sí ẹ̀ka ìkéde àti ìpolówó ọjà wa, à ń padà bọ̀ wá, ẹ̀kú kalẹ̀.
Yìí gbogbo ẹbí Salau Adébárè Waheed ni wọ́n fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn 1985 set ti tiléèwé Òkè Ògànná Grammar School fún ti àmì ẹ̀yẹ eléyìí tí wọ́n fi yẹ Ọ̀gbẹ́ni Salau Adébárè Waheed sí gẹ́gẹ́ bí olùkọ́ eléyìí tó perégedé jùlọ nínú èdè Gẹ̀ẹ́sì níbi ayẹyẹ 60 ọdún tí wọ́n ṣe ní ọjọ́ 27 oṣù kejì ọdún 2025. Ẹ ṣé, àdúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín o. Ohun ayọ̀ kò ní wọ́n nínú ilé ẹnì kọ̀ọ̀kan wa. Bákan náà ni wọ́n tún dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn akẹ́kọ̀ọ́ eléyìí tí wọ́n ti kọ́ sẹ́yìn níbi àwọn iléèwé ADS Onjo High School, Muslim Community High School, Ayétòrò Òkè, Ìgànná High School, Community Grammar School Ẹlẹ́kọ̀ọ̀kan fún ìfẹ́ eléyìí tí ẹ fi hàn ní gbogbo ìgbà. Ẹ ṣé o. Lágbára Ọlọ́run, iwájú iwájú báyìí ni ọ̀pá ẹ̀bìtì yóò máa re sí o, ẹ ní jábọ́. Ẹ ṣé o. Gbogbo ibi tẹ́yìn náà bá ti dé, aṣọ yìí, aṣọ ẹ̀yẹ yín kò ní fàya o. Ìdúpẹ́ yìí ló wá látọwọ́ gbogbo ẹbí Salau Adébárè. Kí Ọlọ́run túbọ̀ máa tẹ̀ yín síwájú sí i. Ẹ ṣé o, àjọṣe wa kò ní bàjẹ́.
Tó lágbájá yìí ńkọ́, ó ti kú. Ha, tàmẹ̀dù yìí ńkọ́, ó ti kú. Hìín. Àpapọ̀ ẹgbẹ́ onígbàgbọ́ Kánò òkè o, ó sọ pé ó tó gẹ́ ikú àìtọ́jọ́, ikú àrùn wọ̀nyí tó gẹ́, kólúwa ó sọ ọ́ dohun àwátì. Torí ẹ̀ lọ̀rọ̀ ètò ìlera pàtàkì ṣe ń wáyé ní Wẹ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ yìí pẹ̀lú Tọ́sídẹ̀ẹ́. Àyẹ̀wò ara gbogbogbò, BP, sugar level àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọ̀fẹ́ la ó máa ṣàyẹ̀wò fún gbogbo pásítọ̀ tó bá wá, wọn ò ní ná kọ́bọ̀. Kìkì àwọn tó bá ṣàyẹ̀wò àrùn sétọ̀sétọ̀, prostate cancer, náà kàn sanwó táṣẹ́rẹ́. Wednesday ní ti pásítọ̀, ká fi sọ́kàn bẹ́ẹ̀. Ní Thursday, gbogbo èèyàn pátá ló wà fún ìfowókọ́lẹ̀, yóò kàn náà lówó péréte ní àrùn sétọ̀sétọ̀, prostate cancer, owó díẹ̀ náà làyẹ̀wò rẹ̀. Wednesday 26/3 tàwọn pásítọ̀ ní Thursday 27/3 ní gbogbogbò. Ṣọ́ọ̀ṣì St Michael Catholic ní Ìṣà Òkè Ihò lètò àti wáyé, aago 8 òwúrọ̀, 8 a.m. Ṣùgbọ́n ká má ti jẹun ká tó wá o. Lẹ́yìn àyẹ̀wò, o lè jẹun tó o bá gbààwẹ̀. Olùdánilẹ́kọ̀ọ́ awẹ́ ló ti ń bọ̀ wá, orúkọ rẹ̀ ló ń jẹ́ Reverend Israel Taiwo. Àlàáfíà kó torí gbogbo wa lórúkọ Jésù Kristi.
Ẹ káàbọ̀ padà níbi tí a ti lọ sí ojúde ọjà. Ìròyìn wa kò ì tán síbẹ̀, ó sì ń sún sápá wájú. Ẹ wà ní ìfọwọ́sowọ́pọ̀ gbogbo agbègbè Òkè Ògùn, kí ẹ sì kún fún àdúrà o.
Àti wípé ikán parapọ̀ ikán mọ́lé, bẹ́ẹ̀ ni ìran ìrùn wọn parapọ̀ wọ́n mọ àgìyàn o. Ẹ pa ìmọ̀ pọ̀, ẹ fohùn ṣọ̀kan kí nǹkan tẹ̀ ń wò lókèèrè yìí kó lè dúró, kó sì lè bọ́ sí i. Sẹ́nitọ̀ Abdulfatai Ọmọ́táyọ̀ Buhari ó fi dà ọ̀rọ̀ lálẹ́ kàṣàkàṣà. Sẹ́nitọ̀ tó ń sojú àríwá ìpínlẹ̀ Ọ̀yọ́, Alhaj Abdulfatai Ọmọ́táyọ̀ Buhari, ẹni tí wọ́n pe ìnagijẹ rẹ̀ ní Mr Empowerment, ní ó ti fi ọ̀rọ̀ lálẹ́ o, ó sì fohùn òkè sọ̀rọ̀ pẹ̀lú wípé o gbogbo agbègbè Òkè Ògùn, ẹ wà ní ìfọwọ́sowọ́pọ̀, kí ẹ sì fìmọ̀ ṣọ̀kan, kí ẹ sọ ẹ ṣe ẹ̀yọ́ sójú kan náà kó lè hó kùsùkùsù o. Ìgbà tí ó ń sọ̀rọ̀ lórí ìtàkùrọ̀sọ kan tó wáyé lórí ìkànnì CP 9.1 FM ní Alhaj Alfatai Ọmọ́táyọ̀ Buhari ló ti sọ̀rọ̀ lórí ibi tí ọ̀rọ̀ dé dúró nípa ìdásílẹ̀ fásitì ìmọ̀ ètò ọ̀gbìn àti ti ìmọ̀ ẹ̀rọ èyí tí wọ́n gbé kalẹ̀ sí ìlú Òkèhò. Ó sọ̀rọ̀ níbi tí ọ̀rọ̀ dé dúró àti bí ọ̀rọ̀ náà bó ṣe ń lọ o. Ó ṣàlàyé wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ bíbí Òkè Ògùn tí wọ́n jẹ́ ọlọ́pọlọ pípé ni wọ́n ń ṣiṣẹ́ takuntakun láti jẹ́ kí kinní náà kó wá sí ìmúṣẹ àti kórí bí àwọn ṣe fẹ́ kórí. Nínú ọ̀rọ̀ Alfatai Ọmọ́táyọ̀ Buhari níbi ètò kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Bó Ṣe ń Lọ, èyí tí Alhaj Alfatai Ọmọ́táyọ̀ Buhari tó ti kópa ní ìlú Òkè Ò nílé iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ CP 9.1 FM, wọ́n bi Alhaj Alfatai Ọmọ́táyọ̀ Buhari pé àwọn àṣeyọrí yín àti wípé báwo ni ẹ ṣe ṣe iṣẹ́ sí. Nínú ọ̀rọ̀ rẹ̀, ó ṣàlàyé wípé ní ìgbàkúùgbà tí mo bá lọ kópa níbi tí wọ́n ti ń fi ọ̀rọ̀ wá mi lẹ́nu wò, èmi kì í fẹ́ kí wọ́n béèrè nípa àṣeyọrí mi, torí pé tí mo bá ní kí n kà á, ó di ení, ó di méjì, ó di 10. Ó ní èmi kì í fẹ́ kà á, torí tí n bá ń kà á yóò dàbí ìgbéraga. Ṣe bí àríṣe laríkà, àríkà ní bàbá àrègún. Ó ní ṣùgbọ́n káka díẹ̀ ká dákẹ́. Ó ní tí a bá wo ojú òpópónà láti ìlú Ìṣẹ́yìn sí ìlú Òkè ò, ó ní iṣẹ́ ọwọ́ wa ni. Ó ní ọ̀pọ̀lọpọ̀ kàngádẹ̀rọ ìgbàlódé ni mo ti ṣe sí agbègbè Òkè Ògùn, bíi àwọn ìlú bíi Òkè Ihò ní ìjọba ìbílẹ̀ Kájọlà àti gbogbo ìlú tó wà ní ìjọba ìbílẹ̀ Kájọlà tó fi mọ́ ìlú Ayétòrò Òkè. Oríṣiríṣi iṣẹ́ àkànṣe láti ṣe ní ìgbà tí mo kọ́kọ́ gba ọ́fíìsì gẹ́gẹ́ bí sẹ́nitọ̀ tó ń sojú àríwá ìpínlẹ̀ Ọ̀yọ́. Ó ní ṣùgbọ́n o, ká tí n bá ní kí n máa kà á, ilẹ̀ ó ṣú, ilẹ̀ ó mọ́, gẹ́gẹ́ bí ohun tó sọ. Ṣùgbọ́n ó ṣàlàyé nípa ìdásílẹ̀ fásitì ìmọ̀ ọ̀gbìn àti ti ẹ̀rọ èyí tí wọ́n ti gbé kalẹ̀ sí ìlú Òkè O. Ó ní ẹ̀yin agbègbè Òkè Ògùn, ẹ má ṣe ẹlẹ́yàmẹ̀yà, ẹ má ṣe oní ìlú sí ìlú, ṣùgbọ́n ẹ pawọ́ papọ̀, torí pé afẹ́fẹ́ fásitì ọ̀hún yóò fẹ́ káàkiri gbogbo ìjọba ìbílẹ̀ mẹ́wẹ̀ẹ̀wá tó so agbègbè Òkè Ògùn papọ̀, tó fi mọ́ ìlú Ògbómọ̀ṣọ́ àti ìpínlẹ̀ Ọ̀yọ́ lápapọ̀. Ó ní kódà tó fi mọ́ àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ní báyìí o, ní inú oṣù kọkànlá ọdún 2025 tí a wà yìí ní ilé ẹ̀kọ́ fásitì ọ̀hún yóò gbéra sọ, tí àwọn ènìyàn yóò sì máa ní àǹfààní láti gba fọ́ọ̀mù láti wọlé. Gẹ́gẹ́ bó ṣe wí, ó ní àwọn yóò ṣe àmúlò ilé ìwòsàn títí ìjọba àpapọ̀, ìyẹn General Hospital tó wà ní ìlú Òkèhò ni àwọn yóò máa lò náà o fún yàrá ìkẹ́kọ̀ọ́. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, ó wá gbé oríyìn fún ojúlówó ọmọ Òkè Ògùn, ìyẹn Ọ̀jọ̀gbọ́n Gbádégẹṣin, tí ó ṣe takuntakun àti ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Òkè Ògùn tí wọ́n ti ń sá sọ́tún, sá sókè, sá sílẹ̀, tí wọ́n ń ṣiṣẹ́ takuntakun láti jẹ́ kí kinní náà kó wá sí ìmúṣẹ. Ó ní ọjọ́ 26 oṣù kẹta ọdún 2025 tí a wà yìí ni àwọn yóò tẹ́ pẹpẹ àbádòfin ìwé yìí sí iwájú ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Ẹ kún fún àdúrà kí bàbá buwọ́lù ú. Tí bàbá bá ti buwọ́lù ú, ọ̀rọ̀ ọ̀hún ó ti rí bó ṣe yẹ kórí ni. Ṣebí ibi tí a fẹ́ gbin igi obì sí, obì hù ń bẹ́ẹ̀, ká tún ìdí rẹ̀ ṣe lókù. Ẹ̀yin ọmọ Òkè Ògùn, ẹ máa gbàdúrà o kíkiní náà kò lè bọ́ sí. Sẹ́nitọ́ Àfàtáì Ọmọ́táyọ̀ Buhari ló sọ báwọn.
Gómìnà ní ìpínlẹ̀ Kano, iyùn gómìnà Ẹnjìnìà Abba Kabir Yusuf, ọmọ ni ó ti ṣe bẹbẹ fún àwọn èèyàn rẹ̀ ní ìpínlẹ̀ náà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ, bí wọ́n ti ṣe kọ sí inú ìwé PM tó jáde fún ti àárọ̀ òní. Wọ́n ní àwọn tí ó jẹ́ akọ́ṣẹ́mọṣẹ́ tí wọ́n gba àǹfààní àti lọ́ọ̀lẹ́ kọ́ ẹ̀kọ́ ìmọ̀ ìjìnlẹ̀ lórí ọ̀rọ̀ lórí pé a fẹ́ ní ìmọ̀ nípa bí a ti ṣe ń po oògùn àti ètò ìlera, àmójútó ètò ìlera Ní orílẹ̀-èdè India láti ìpínlẹ̀ Kano, léyìí tó jẹ́ wípé wọ́n jẹ́ àǹfààní bí ìjọba ti ṣe gbọ́ bùkátà lílọ kọ́ ẹ̀kọ́ náà, iyùn ní ìlànà ti postgraduate. Wọ́n ní ìlànà yìí gangan gangan wọ́n ti lọ, wọ́n ti dé o. Nígbà tí ó wá ń gba àlejò wọn, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ, iyùn ẹni tó jẹ́ agbẹnusọ fún gómìnà Sanusi Bature Dawakin Tofa, wọ́n ní ó mọ̀ ní ó gbẹnu gómìnà sọ̀rọ̀ wípé gómìnà ni ó sọ ọ̀rọ̀ yìí nígbà tí wọ́n ń gba àwọn èèyàn wọ̀nyí ní àlejò ní ilé ìjọba, tó wá jẹ́ pé àsìkò ó wá gbọ́ sí àsìkò ìṣínú iyùn tí wọ́n ní wọ́n ṣe ní iftar fún àwọn ènìyàn tó wá jẹ́ àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n lọ, tí wọ́n perégedé fi gbọ̀rọ̀ jẹ́ka, tí wọ́n dé ní orílẹ̀-èdè India ní ilé ẹ̀kọ́ International University tí ó wà ní Pune ní India. Wọ́n ní bí wọ́n ti ṣe dé ní ọjọ́ Jímọ̀ yìí ni wọ́n jọ jókòó pọ̀, tí wọ́n sì jọ ń jẹ oúnjẹ ìsinu. Ibẹ̀ ní gómìnà ti sọ wípé ha, tí ẹ̀yin tí ẹ lọ, tí ẹ dé yìí, tí ẹ ṣe dáadáa yìí, sẹ́ẹ̀rì mélòó ní iná 54, 54, kò sí problem. Sẹ́ẹ̀rì bẹ́ẹ̀ bá ti lọ, tẹ́ ẹ ti dé, tí ẹ ti yan yọ̀hún, ó ti ṣúọ̀ wípé iṣẹ́ yín ó ti dúró, tó jẹ́ pé kò tiẹ̀ ní à ń lọ à ń bọ̀ nínú, wípé automatic ní o, tààrà sòsé láì ní àyẹ̀wò wàhálà kankan nú, wípé ẹ̀ ti ríṣẹ́ lọ́wọ́ ìjọba. Òní gómìnà ló ń sọ wípé eléyìí ni a fi ṣe ìwúrí láti jẹ́ kí àwọn akẹ́kọ̀ọ́, kí àwọn náà kí wọ́n lè tẹ̀ wájú lórí ọ̀rọ̀ wọn, àti pé eléyìí yóò jẹ́ kí ẹ̀yin náà kí ẹ lórí àwọn gbogbo ìrírí yín tí ẹ lọ lè kọ́ ní orílẹ̀-èdè India, ẹ lè máa lò ó fún ìdàgbàsókè ilẹ̀ bàbá wa ní orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ ní ìpínlẹ̀ yín, ìpínlẹ̀ wa Kano ní àyín òní ẹ ti máa lò ó. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ, wọ́n sọ ní Haúsá ni wọ́n wá kọ́ ní èbó, èmi náà wá kà fún yín ní èdè Yorùbá. Bẹ́yìn bá fẹ́ mú balance ẹ lọ sínú ìwé ìròyìn PM tó jáde fún tòní.
Nínú ìwé ìròyìn Punch ni mo rí ìròyìn yìí ó tó fẹjú kẹ̀kẹ́kẹ́ ò bíi ní ọyẹ́. Ẹlẹ́wọ̀n 12 wọ́n sá lọ o. Wọ́dà kan, ìyẹn òṣìṣẹ́ aláàbò fún àwọn tó wà ní ọgbà túnirọ, òun náà ó gbèkúrújẹ lọ́wọ́ ẹ̀bọra o. Ìpínlẹ̀ Kogi ní ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀ o. Àwọn ẹlẹ́wọ̀n tí iye wọn kò dín ní 12 ní iye ni wọ́n ti sá kúrò ní ọgbà ẹ̀wọ̀n tó wà ní Kotonkarfe tó wà ní ìpínlẹ̀ Kogi lówùúrọ̀ àná ọjọ́ Ajé, gẹ́gẹ́ bí ìwé ìròyìn yìí bó ṣe jábọ̀ rẹ̀. Bí àwọn ẹlẹ́wọ̀n náà ṣe sá kúrò ní ọgbà àtúnirọ̀ tí wọ́n wà ní kò yé ẹnikẹ́ni o. Agbẹnusọ fún iléeṣẹ́ tó ń rí sí ọgbà ẹ̀wọ̀n, òun ni ó fi ọ̀rọ̀ yìí múlẹ̀ fún àwọn oníròyìn, ìyẹn Abubakar Umar, ni ó ṣàlàyé wípé bí àwọn ènìyàn tí wọ́n jẹ́ afurasí tí wọ́n wà ní ọgbà àtúnirọ̀ yìí bí wọ́n ṣe sá kúrò ni kò yé ẹnikẹ́ni. Ó ní àwọn tó sá kúrò yìí ni wọ́n ń retí láti gba ìdájọ́ ní ilé ẹjọ́. Ó ṣàlàyé pé ọwọ́ ti tẹ méjì nínú wọn, tí iṣẹ́ sì ti ń lọ ní rẹbutu ní pẹrẹwu láti fi páńpẹ́ ọba mú àwọn yòókù. Umar ní ẹ̀ṣọ́ aláàbò kan ó pàdánù ẹ̀mí rẹ̀ lásìkò tí àwọn tó wà ní ọgbà ẹ̀wọ̀n yìí tí wọ́n fẹ́ sá kúrò. Nínú àtẹ̀jáde kan tí kọmíṣánná fún ètò ìròyìn ní ìpínlẹ̀ náà, Kingsley Fanwo, ni ó fi ìdí ìròyìn yìí múlẹ̀ wípé òtítọ́ ni ọ̀rọ̀ náà, tó sì ṣàpèjúwe ìṣẹ̀lẹ̀ ọ̀hún gẹ́gẹ́ bí nǹkan tí kò bá ojú mu. Ó ní iṣẹ́ tí ń lọ, bẹ́ẹ̀ ni ètò ààbò tí àwọn yóò pèsè báyìí yóò dènà irúfẹ́ ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ lọ́jọ́ iwájú. Gẹ́gẹ́ bó ṣe wí, ó ní àwọn ti ṣàlàyé fún gbogbo àwọn ẹlẹ́ṣọ́ ààbò wípé tí wọ́n bá ti kófìrí àwọn ènìyàn tí wọ́n ń rìn gbàṣẹgbàṣẹ gbàṣẹgbàṣẹ káàkiri, kí wọ́n tètè fi páńpẹ́ ọba mú wọn o, nítorí wípé kinní ọ̀hún ó léwu púpọ̀. Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn ọ̀hún wà, ẹ̀mú kẹsìrí ẹ̀ níbẹ̀.
Inú ìwé ìròyìn The Guardian ni mo wà báyìí níbi tí wọ́n ti ń sọ wípé àwọn ẹgbẹ́ kan ni wọ́n sọ̀rọ̀ o. Àwọn ẹgbẹ́ kan tí wọ́n pera wọn ní Eyes on Democracy, àwọn ni wọ́n ti sọ̀rọ̀ tako ìgbésẹ̀ tí àjọ EFCC, Economic and Financial Crime Commission, tí wọ́n gbé lórí bí wọ́n ti ṣe ní àwọn gbé ẹnìkan tí ó jẹ́ akọ̀wé àgbà, àti pé ó ní ẹni tí ó jẹ́ pé ó ń gangan ní olùṣírò àgbà fún iléeṣẹ́ fún ti ìjọba ìpínlẹ̀ Bauchi. Wọ́n ní eléyìí, ìgbésẹ̀ tí wọ́n gbé yìí, ó ní kò tiẹ̀ dáa kankan, látàrí bí ó ti ṣe jẹ́ wípé Accountant General Ti ìpínlẹ̀ Bauchi yìí, nígbà tí ó ń lọ fún ìpàdé kan lẹ́ni tí orúkọ rẹ̀ tó ń jẹ́ Jájà, ó ní wọ́n ní bó ṣe ń lọ sí ibi ìpàdé kan ní olúlulẹ̀wà ní Àbújá, ibẹ̀ gangan ni wọ́n ti gbé lápá ìyáká níbi ìpàdé tó ní í ṣe pẹ̀lú àwọn tí ó ní ṣe tí ó jẹ́ akọ̀wé àgbà lórí ọ̀rọ̀ ti ìṣirò owó ní orílẹ̀-èdè Nàìjíríà, àgbáríjọpọ̀ ẹgbẹ́ òun FAC, ìyún Federation Account Allocation Committee. Wọ́n ní àwọn yìí gangan ìpàdé wọn ó mọ̀ ní ẹni yìí ń lọ, iyùn Ọ̀gbẹ́ni Sirajo Jàjà. Ó ní bó ṣe dé Àbújá, ǹjẹ́ kó wọ inú gbọ̀ngàn ìpàdé làwọn ọ́fíìsà tí àwọn EFCC náà bá ní ẹ̀ṣà ẹ̀ṣà ẹ̀dúró ń bẹ̀ ẹ̀yìn ẹni ń tọ́ ẹni tí ẹ wí ní orí ọ̀rọ̀ kan tí ó ní owó nu, owó tí ó tó 700 bílíọ̀nù náírà, ìyún ₦70 billion. Ó ní ọmọ ni wọ́n máa ń sọ wípé owó yìí ni ó ti wá ibì kan tí ó ti kó sí. Wọ́n ní owó yìí, owó tí ó pọ̀ yìí gangan gangan, ó ní kò tí ì rí ibi bí ó ṣe kọ́lẹ̀ tí wọn ò sì rí ìlànà tí owó òun tí ó gbà lọ. Wọ́n ní owó yìí, bó ni ó ṣe jẹ́, bó ni ó ṣe rí, kò wá tí ì sọ̀rọ̀, kò tí ì rí wí nǹkan kan. Níbẹ̀ ni àwọn ẹgbẹ́ kan ti wá ń sọ wípé iyùn Eyes on Democracy, iyùn ojú lórí ìlànà àwarawa, ni wọ́n sọ wípé ọ̀nà tí wọ́n fi gbé bàbá yìí, ó ní kò jẹ́ ọ̀nà tí ó dáa kankan. Nígbà tí ẹni tó jẹ́ olórí wọn tí ó ń bá àwọn òròyìn sọ̀rọ̀ ní àná, iyùn Munir Aska, ó ní tẹ́ ẹ bá ka ìlànà tí wọ́n fi gbé kinní o, ìlànà wọn dá kankan ní ojú gbogbo èèyàn. Wọ́n ní ńgbà tẹ́ ẹ sọ wípé èèyàn jí 70 bílíọ̀nù náírà, iyún ₦70 billion yìí, wípé bó o ní ó ṣe jí, ẹni ìlànà tó fi náà kò sanmọ́nà kankan, wípé ẹ àmọ́ mi àmọ́ yóò irọ́ lẹ̀ ń pa, wípé ẹ mọ̀ọ́mọ̀ fẹ́ fi ọ̀rọ̀ ẹ fẹ́ fi gbé ẹni tí í ṣe gómìnà ìpínlẹ̀ Bauchi kí ọ lè kọ́mọ́bà máa sọ̀rọ̀ mọ́ ní ìlànà tí ó fi máa sọ̀rọ̀ tako ààrẹ Bọ́lá Ahmed Tinubu, pàápàá jùlọ lórí ètò ìṣèjọba tí ó ń lọ lọ́wọ́. Wọ́n ní a mọ̀ pé Bala Muhammed gangan gangan ńlẹ̀ fẹ́ fi mọ̀ọ́mọ̀ kẹ́ ẹ fẹ́ fi gbójú agan wò wípé kí ọmọ bàá máa sọ̀rọ̀ mọ́, ìní ẹ fi ń sọ wípé 70 bílíọ̀nù náírà ó sọnù, ó sọnù. Bó o ló ṣe sọnù, ìlànà wo ló gbà tó fi sọnù? Muniru Aska ó ní ńgbà tẹ ní kí ó jẹ́ olùṣirò owó àgbà fún ìjọba ti ìpínlẹ̀ Bauchi yìí, ipe ó kó owó lẹ́yìn tó sì wà lóróyè, tí kì í ṣe pé bóyá ẹ̀yin ó ti kó ó ti lọ, ẹ̀ tí ì ṣèwádìí kankan, ẹ kàn gbé lápá ìyáká ni. Ẹ mọ̀ ké gbàǹjarè o, ẹgbẹ́ òṣèlú APC, ìṣèjọba yín ọ̀dà kankan, ìṣèjọba yín ọ̀dà. Èmi kọ́ mọ ṣọ́ o. Ẹgbẹ́ kan tí wọ́n pera wọn ní Eyes on Democracy, látẹnu ẹni tí í ṣe olórí ẹgbẹ́ wọn, Munir Aska, òní ọgbẹ̀nu wọn sọ tí wọ́n sì kọ́ tí èmi kà á nínú ìwé ìròyìn The Guardian. Bẹ́ẹ̀ yìí bá fẹ́ ṣẹ̀rí ẹ̀, ẹ lọ́ọ́ mú fún tààrọ̀ òní.
Nínú ìwé ìròyìn Punch ni mo rí ìròyìn yìí o. Ìyá ọlọ́mọ mẹ́fà ó lo ìpara bórabóra fún àwọn ọmọ rẹ̀, ojú dúdú, ẹsẹ̀ funfun, ètè èédá pupa, lọ̀rọ̀ bá bẹ́yìn yọ mọ́ ọ lọ́wọ́. Àbámọ̀ ti gbẹ̀yìn ọ̀rọ̀ fún ìyá kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Fatima, ṣùgbọ́n tí wọ́n ò fi orúkọ ìdílé rẹ̀ síta, látàrí wípé ó lo ìpara bórabóra fún àwọn ọmọ rẹ̀ obìnrin tó bí o, kí wọ́n lè pupa, kí wọ́n dàbí òyìnbó. Ṣùgbọ́n òkété padà bóró, bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ó padà lẹ́yìn mọ́ arábìnrin yìí lọ́wọ́ o. Gẹ́gẹ́ bí Fatima bó ṣe ṣe àgbékalẹ̀ rẹ̀, Fatima ni wọ́n ní ó ń gbé ní ìpínlẹ̀ Kano, tó sì ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ fún àwọn oníròyìn wípé tó fi mọ́ ọmọ kékeré tí òun bí kẹ́yìn tó jẹ́ ọmọ ọdún 2, ó ní gbogbo wọn ni òun ń lo ìpara bórabóra fún láti jẹ́ kí àwọn ọmọ náà kí wọ́n pupa, kí wọ́n pupa, kí wọ́n máa dán, kí wọ́n sì dàbí òyìnbó. Ó ní àpá oríṣiríṣi ló wà ní ara àwọn ọmọ òun tó jẹ́ wípé àwọ̀ wọn ti bàjẹ́ kọjá àyè. Gẹ́gẹ́ bó ṣe wí, Fatima ni wọ́n ní ó jẹ́ ẹni ọdún 32. Ó ṣàlàyé Nǹkan tó fà á tó fi ń lo ìpara bórabóra, ó ní ẹ̀gbọ́n òun kan tí òun náà jẹ́ obìnrin, ó bí ọmọ, ṣùgbọ́n gbogbo ọmọ tiẹ̀ òun ni wọ́n pupa. Ìyá tó sì bí àwọn, ó fẹ́ràn àwọn ọmọ ẹ̀gbọ́n òun tó pupa yìí, ó fẹ́ràn àwọn ọmọ ẹ̀gbọ́n òun tó pupa ju àwọn ọmọ tòun tó dúdú lọ. Ni òun bá wò ó pé àà, kí ló ṣubú tẹ̀mí tí wọ́n ń ta ìpara bórabóra lọ́jà? Lòun náà bá lọ ra ìpara bórabóra o, ó bá fi pa gbogbo àwọn ọmọ rẹ̀, ó fi ń pa wọ́n lára láti jẹ́ kí wọ́n pupa. Ó ní ṣùgbọ́n ó ní wọ́n kọ́kọ́ ń pupa o, ṣùgbọ́n nígbà tó yá, àwọ̀ bá di kàláǹkìní bíi titi àmọ̀tẹ́kùn. Ó ní ojú ó ṣe jákujàku, bẹ́ẹ̀ ni gbogbo ẹsẹ̀ ó funfun o, gbogbo ètè ó di pupa. Gẹ́gẹ́ bó ṣe wí, ó ní ìbànújẹ́ ńlá ló jẹ́ fún òun. Ó wá ń rọ gbogbo àwọn ọ̀ṣọ́rọ̀ ọlọ́mọge tó fi mọ́ gbogbo àwọn obìnrin wípé ẹ fi àwọ̀ yín kalẹ̀ bó ṣe wà, ẹ má ṣe lo ìpara búrabúra o. Ó ní ẹ wò mí, ẹ fi mí ṣàríkọ́gbọ̀n ní ìwé ìròyìn ọ̀hún wí o. Ìwé ìròyìn Punch lójú síta, ẹ̀mú kẹyẹ ò níbẹ̀.
Àwọn àgbáríjọpọ̀ gómìnà lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú, lábẹ́ ẹgbẹ́ òṣèlú PDP, ó ní wọ́n mọ̀ ti gbé ìgbésẹ̀ òfin tako ọ̀rọ̀ àti àṣẹ léyìí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti hàn pa lórí ìgbésẹ̀ ìjọba ìlú ọ̀fararọ, ìkéde ìlú ọ̀fararọ ní ìpínlẹ̀ Rivers. Wọ́n ní bí wọ́n ti ṣe sọ wípé ọ̀yá kí ìjọba pàjáwìrì kó bẹ̀rẹ̀, pé àwọn ọ̀bẹ àwọn ọ̀faramọ́ o léyìí tí ààrẹ sọ iyún ní ọjọ́ 18 oṣù tí a wà yìí, tí ààrẹ kéde wípé ọ̀yá wọ́n kéde ìlú ọ̀fararọ ní ìpínlẹ̀ Rivers, tí wọ́n sì sọ wípé ọ̀yá kí gómìnà Siminalayi Fubara àti ẹni tí í ṣe igbákejì wọn Ngozi Odu, wọ́n ní àwọn méjèèjì kí wọ́n má bá wọn dúnàádúrà kankan tó ń ti gbogbo àwọn tí ó jẹ́ ọmọlẹ́gbìmọ̀ aṣòfin náà, kí gbogbo wọn pátá kí wọ́n lọ rọ́kúnlé fódìdí oṣù 6, tí wọ́n sì sọ wípé ọ̀yá kí ẹni tí ó jẹ́ Vice Admiral, ẹ̀sùn Vice Admiral Ibok Ete Ibas retired, wọ́n ní tí wọ́n sọ pé ọ̀yá kí wọ́n bẹ̀rẹ̀ sí ní máa ṣe ìjọtukọ̀ ìjọba ní ìpínlẹ̀ náà. Látàrí ọ̀rọ̀ yìí, ó ní àwọn gómìnà gómìnà ní abẹ́ ẹgbẹ́ òṣèlú PDP, níbi ẹ̀ láti rí gómìnà ti ìpínlẹ̀ Bauchi, Adamawa, Bayelsa, Enugu, Ọ̀ṣun, Plateau, Zamfara tó ń ti àwọn akẹgbẹ́ wọn. Wọ́n ní gbogbo wọn pátápátá ni wọ́n sọ wípé àhá, kí ló dé, ààrẹ ò láṣẹ láti kàn lo irú agbára bẹ́ẹ̀ lórí ẹni tí ìlú dìbò yàn ní ìlànà òfin àwarawa, tí wọ́n sì sọ wípé àwọn gbalẹ̀ ẹjọ́ lọ ni o, ìpè eléyìí kò lè ṣẹlẹ̀, èèyàn wà lè mọ tójú wa yàn á mẹ́bọ̀ òní sọ. Ẹ wo ilé ẹjọ́ gíga tó wá ga jù lọ, ilé ẹjọ́ Supreme, ó ní wọ́n gbé ẹjọ́ lọ. Ìdájọ́ ni wọ́n ń dúró dè. The Guardian lọ́kọ̀ròyìn, ẹ padà gbọ́ ìdájọ́ nígbà tó bá yá.
Nínú ìwé ìròyìn Punch ni mo rí ìròyìn ọwọ́ mi yìí. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti fi páńpẹ́ ọba mú àwọn akẹ́kọ̀ọ́ tí iye wọn kò dín ní 99 ní iye 59 tí wọ́n fa rògbòdìyàn tí wọ́n sì bà nǹkan jẹ́ ní ìlú Ìbàdàn. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti fi páńpẹ́ ọba mú àwọn akẹ́kọ̀ọ́ tí kò dín ní 99 ní iye o ní ilé ẹ̀kọ́ tí àwọn akẹ́kọ̀ọ́ yìí ti ń kẹ́kọ̀ọ́ ni wọ́n pe orúkọ rẹ̀ ní Government Technical College tó wà ní oríta Apẹ̀rìn ní ìlú Ìbàdàn ni wọ́n Technical College tó wà ní oríta Apẹ̀rìn ní ìlú Ìbàdàn ni wọ́n ṣe ìkọlù sí ilé ẹ̀kọ́ Christ Apostolic Grammar School tó wà ní ìlú Ìbàdàn bákan náà ní Ọjọ́bọ̀. Gẹ́gẹ́ bó ṣe wí, ó ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni wọ́n bàjẹ́ tí àwọn sì ti na wọ́ mú àwọn 99 ní iye tí wọ́n ti ń wò kánbóńkánbó bí òkété inú ayanran ní àkàtà àwọn iléeṣẹ́ ọlọ́pàá. Ìwé ìròyìn Punch ló Punch ìròyìn ọ̀hún jáde, ẹ̀mú kẹyẹ̀wò níbẹ̀ bí
Ẹ mú ẹ̀rí yín wá, ẹ mú ẹ̀rí wá tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ ó ní gómìnà ti ìpínlẹ̀ Rivers tẹ́ ẹ̀rọ lóye tẹ́ ní ọlọ́rọ́ kúnlẹ̀ Fubara wípé ó ní í ṣe pẹ̀lú àwọn tí wọ́n jẹ́ militant iyùn àwọn ajìjàǹgbara tí wọ́n bẹ̀rẹ̀ sí ní máa kọlù àwọn in tó jẹ́ ọ̀pá epo tó ń ti àwọn ìlànà àwọn àlùmọ́nì tí ó jẹ́ ti ètò ọrọ̀ ajé ní apá Niger Delta, tí wọ́n sì ń kọlù epo, kọlù àwọn oríṣiríṣi tó jẹ́ Nǹkan tí ìjọba fi ń ṣe ọrọ̀ ajé ní apá bẹ̀. Wọ́n ní lóòótọ́ lóòótọ́ ńlẹ̀ sọ pé bẹ́ẹ̀ bá wá sọ, èèyàn máa ń mú ẹ̀rí wá ni. Àwọn àjọ kan tí wọ́n pera wọn ní Human Rights Writers Association of Nigeria, HURIWA, ó ní wọ́n ti bẹnu àtẹ́lu ìlànà tí ẹni tí í ṣe agbẹjọ́rò àgbà fún ìjọba ní orílẹ̀-èdè Nàìjíríà, iyún Attorney General of the Federation Lateef Fagbemi, lẹ́yìn tí wọ́n sọ tó ń ti ẹni tí í ṣe agbẹnusọ fún ààrẹ lórí ọ̀rọ̀ ìfiléde àti ààtò Báyọ̀ Ọ̀nánúgà tí wọ́n sọ tako gómìnà ìpínlẹ̀ Rivers Siminalayi Fubara wípé ó ní í ṣe o pẹ̀lú àwọn tí ń kọlu ọ̀pá epo ní agbègbè Niger Delta. Nígbà tí wọ́n ń sọ̀rọ̀, iyùn ẹni tí ọgbẹnu HURIWA sọ̀rọ̀ ọ̀hún tí ó jẹ́ tó jẹ́ olùdarí fún ẹgbẹ́ ọ̀hún ní orílẹ̀-èdè Nàìjíríà, Comrade Emmanuel Onwubiko, ó ní ẹ má kó ìkókúkó sí ẹni ẹlẹ́ni ní etí aṣọ o. Nígbà tí ó ń sọ̀rọ̀ wípé ẹ wo gbogbo wa pátápátá ńlá mọ̀ tá a sì gbọ́ ní tí ààrẹ ti sọ ìpè bí ààrẹ ti ṣe pàṣẹ pé kún ó kò lóróyè lẹ́yìn ọ̀sọ́ka wọ́n sì ti kò lóróyè, kí wàá lẹ̀ tún fẹ́ wọn ó ṣe iṣẹ́ ẹ fẹ́ pa wọn ni bí ó ti ṣe kọ́ ní àná Monday wípé ẹ wo gbogbo ìlànà tí ẹ̀ ń gbà láti máa fẹ́ ṣàmọ́ dá àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan sí ara ẹni ẹlẹ́ni, wípé bọ́ bá wá rí bẹ́ẹ̀ lóòótọ́, tẹ́ ẹ bá mọ̀ pé bẹ́ẹ̀ lórí, ẹ mú ẹ̀rí wá wípé gómìnà Fubara wípé ọmọ nípa ọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n Fubara náà sọ̀rọ̀ látẹnu ẹni tí í ṣe akọ̀wé àgbà fún ọ̀rọ̀ ìfiléde, iyùn Nelson Chukwudi. Chukwudi ní ipe ẹ má di ìdìkudì sí aṣọ wa o, ẹ má di ìdìkudì sí alọ́run o, pé gbogbo àwọn ọ̀rọ̀ tí ò lẹ́sẹ̀ ńlẹ̀, àwọn ìròyìn òfegè tí ẹ̀ ń pín kí wípé gómìnà Fubara ipò mọ̀ ń pa àwọn tí ẹ̀ ń kọlu àwọn ọ̀pá epo tó ń ti àwọn tó jẹ́ ohun tí wọ́n fi ń ṣe ọrọ̀ ajé ní ìpínlẹ̀ Rivers tó ń ti àwọn agbègbè rẹ̀. Wọ́n ní gómìnà Fubara ọmọ nǹkan kan o, ẹ wá ń tọ́ sọnù síwájú. Ẹ wo ìròyìn ẹ jẹ́ ń sẹ́nu mi déédéé síbi torí àsìkò. Bí ẹ bá fẹ́ mú balance ìròyìn ẹ lọ sínú ìwé ìròyìn The Guardian tó jáde fún tààrọ̀ òní.
Jẹ́ kí n mú ìròyìn eléyìí náà ní belenja o. Wike ó pín 10,000 àpò ìrẹsì fún àwọn mùsùlùmí tí wọ́n ń gbààwẹ̀ ní ìlú Àbújá. Mínísítà fún olú ìlú Àbújá Nyesom Wike ni ó ti pín àpò ìrẹsì tí kò dín ní 10,000 fún gbogbo àwọn mùsùlùmí tó wà ní àdúgbò kan tí wọ́n ń pe orúkọ rẹ̀ ní Gwagwalada. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn ṣe jábọ̀ rẹ̀, ó ṣàlàyé wípé àsìkò Ramadan yìí ló pè fún iṣẹ́ olóore àti láti ran àwọn tó kù díẹ̀ káàtó fún lọ́wọ́. Ó ní ẹ jẹ àpò ìrẹsì yìí, ẹ jẹ ìrẹsì yìí láti jẹ́ kí ojú yín kó tún máa wòran ayọ̀ àti láti dá ẹ̀rín pa ẹ̀kẹ́ yín. Ó sì ké sí gbogbo àwọn olówó àti àwọn ọlọ́rọ̀ láàrin ìlú wípé ẹ̀yin náà ẹ ṣiṣẹ́ olóore, ẹ jẹ́ kí àwọn ènìyàn kí wọ́n mọ̀ wípé àwọn ní olówó lẹ́gbẹ̀ẹ́, torí wípé kò sí ohun tá a mú wáyé, bẹ́ẹ̀ ni kò sí ohun tí a mú rọ̀rùn. Ìwé ìròyìn Leadership ló lìdí ìròyìn ọ̀hún jáde o, ẹ lè ṣèrí ẹ̀ níbẹ̀ ká fi súnmọ́ àwọn aráalé.
Káfíń yóò súnmọ́ àwọn aráalé tó lọ́jọ́ ti lọ.
07047700064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa níbí, 07047700064, 070.
Ìgbà wo ni ìtúnu àwẹ̀ náà?
Ìtúnu àwẹ̀.
Wọ́n dà pé tó sì bá parí ni.
Tí ò bá bọ́, tí ó bá yẹ pé àwẹ̀ pé 30, tí àwẹ̀ bá pé 30, ẹ̀rù tí ń bọ̀ àbí?
Irọ́, mo mo ní wọ́n bá Ó ní àwọn ẹran kan tí mo ní wọ́n bá ń kó wá tí mo fẹ́ pín fáwọn tí wọ́n fẹ́ ṣe ìtúnu àwẹ̀.
Tí àwẹ̀ bá pé 30.
Mo wá fẹ́ kí déètì òun kó pé kó lè wọlé dáadáa, kó wọlé sásìkò ìtúnu.
Tí àwẹ̀ bá Tí àwẹ̀ bá pé 30, bóyá a ṣe ìtúnu àwẹ̀ ní ọjọ́ Monday.
Àjẹyìn àtètè pé Abdullahi.
Ṣùgbọ́n tí ó bá pé 30, tó bá yẹ pé 29 ní àwẹ̀ pé, tó a ṣe ìtúnu àwẹ̀ lọ́jọ́ Sunday.
Bá mi kó ẹran wọlé láti Kánò. Àkóyà ètè kó wá kó wọlé títí ọ̀la sí ọ̀túnla.
29 àbí 30 náà ni. Kò sí méjì lọ́rọ̀.
Títí ọ̀la sọ̀túnla ó yẹ wọ́n kó ẹran.
Ẹ̀ ń pákè lọ.
Ẹran 100 ẹran mo fẹ́ pín èmi.
100 ẹran bó?
Serious, serious.
Iléyà ìdè.
Irọ́, ìtúnu òtórí ẹ̀ náà mo ti fẹ́ pín goat, tó bá dìgbà lé ara pín màlúù.
Goat lọ fẹ́ pín?
Goat, goat.
Goat.
Àwọn ẹran mẹ́ẹ̀ mẹ́ẹ̀ mẹ́ẹ̀.
Ah, tó bá dìgbà léyà, kí ló pín?
Èyí pé ooo.
Àbí ó pínra kún mi?
Àìrọ̀ ràkúnmí, irọ́, irọ́, èmi ò lè bá ràkúnmí fà.
Kí ló dé?
Ràkúnmí ti wọ́n jù.
Ó ga jù ọ lọ.
Ràkúnmí ti wọ́n jù.
070477064.
Ẹ tún lè mọ̀ bọ̀ lójú òpó Facebook wa CP 89.1 FM.
Àwọn èèyàn ti pọ̀ lójú òpó òun.
àtẹ̀jíṣẹ́ yín Kẹ́ tẹ̀ síbẹ̀.
070477064, 070477064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa ń bí. Ẹ̀ló, ẹ kú ojúmọ́ o.
Ẹ̀lú, ẹ káàárọ̀.
Ẹ kú
Ẹ káàárọ̀ ma o.
Ẹ kú ètò.
Ẹ ṣeun, ó kọ́ yín bọ̀lẹ́ tí ń pè.
Ọlọ́run máa tẹ̀síwájú ẹ̀mí ṣìṣe o.
Àmín o.
Orúkọ mi ni Mọ́mí Matthew láti Ṣakí ní Kádàrá.
Ẹ káàárọ̀ mà.
Ẹ káàárọ̀. Nítorí níbi tètò àwọn tí wọ́n ń jí ni gbé ni mo fẹ́ dá sí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fẹ́ni tí wọ́n rí gbá. Mo sì tún nígbàgbọ́ nínú Ọlọ́run pé wọ́n sọ ní rẹ́fẹ̀ nìkan yòókù náà gbà.
Àmín o.
Ẹ jẹ́ àmọ́ képa Ọlọ́run ká mọ gbàdúrà. Ọlọ́run bá ara àwọn ajínigbé yìí lọ́kàn. Ẹnìkan yòókù tó sì wà ń bẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run ò ní kí wọ́n pa wọ́n.
Àmín o.
Àti àwọn tí wọ́n sì ń jà sọ́rọ̀ ọlẹ̀ fún wọn dákun kí wọ́n ṣe sùúrù. Àrò wọn dáadáa ni. Torí pé gbogbo ibi tí wọ́n ń jà yìí nísìnyìí, ẹ̀mí ara wọn ti fi ṣòfò. Ẹni tí bá sì ń bẹ láyé náà la mọ̀ pé ń bẹ lẹ́ni bá ti kó ti lọ nìyí. Ọlọ́run ṣàánú gbogbo wa o.
Àmín, ẹ ṣé o.
Mọ́mí Matthew láti Ṣakí ní Kádà.
Ẹ ṣé o, mọ́mí Matthew. 070477064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa níbí yìí. Hello.
Hello.
Hello, ẹ káàárọ̀ ma o.
Ẹ káàárọ̀, mọ́mí ìbejì látàrí tòrò òkè ní o.
Ẹ káàárọ̀ ma.
Ẹ kú ètò o.
Ọlọ́run ló ń ṣètò.
Ẹ ṣeun.
Lórí àwọn ọmọ tó lọ sí ìlú òyìnbó tó àwọn tọ́jà àwọn ọmọ Nàìjíríà ń bí tí wọ́n mú yẹn lèmi fẹ́ sọ lé lórí.
Ẹ sọ.
Ọlọ́run bá rọ àwọn ọ̀dọ́ wa o, ogun àfọwọ́sáré kọ́lọ́run bá gbọ́kàn wọn. Wọ́n má bà orúkọ bàbá àti màmá tó bí wọn jẹ́. Ẹ kú ètò o. Àwọn náà tó sì kó sí Ọlọ́run kó wọn yọ.
Àmín o, ẹ ṣeun.
Ẹ ṣé o.
Ẹ ṣeun.
070477064, 070477064.
4. Òní ojú òpó tí ọwọ́ náà kúlù wa ní àyín. Ẹ lè mọ̀ bọ̀ lójú òpó Facebook náà kí ẹ fi àtẹ̀jíṣẹ́ yín kẹ́ ẹ fi ṣọwọ́ síbẹ̀. Hello.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ o.
Bíbò ní bàjẹ́ o.
Àmín o.
Wálé ọmọ olówó aṣí látàṣí Kingdom lókè o.
Ẹ káàárọ̀ sà.
A máa dúpẹ́ lọ́wọ́ Wike pẹ̀lú ráìsì tí wọ́n ṣe yìí. Ara àwọn nǹkan dáadáa tá a fẹ́ kọ́ máa ṣe nìyí. Nígbà wọ́n máa ń sọ nìyẹn pé ẹ bá ṣe ohun tí yóò dáa náà tó ń dùn yẹn, ó lè padà ṣe nǹkan tó dùn wá. Adúgbò ẹni tó ṣe o, ó jẹ́ pé Rivers State lọ abẹ́ àbí ní Àbújá ló ti ṣe yìí. Ẹ ó ṣe dáadáa. Kọ́rẹ́tì River ní Rivers State náà kó ṣe débẹ̀ náà. Ó sì máa gbàgbé wa lọ́yọ̀ State náà tọ́rọ̀ rẹ̀ ṣe Mákindé ni. Àkóètò Wálé ọmọ olówó
Ẹ̀yin lẹ Ẹ̀yin mọ̀ dé báwọn ẹ ní nọ́mbà rẹ̀ lọ́wọ́ nù pẹ̀lú ìgbà tẹ́tí mọ̀pọ̀ rẹ̀ nìkan ni.
Ẹ̀yin mọ̀. Dáadáa dáadáa, wọ́n mọ̀ wọ́n délédélé.
Ẹ káre láì. 070477064, 070477064. Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sà, orúkọ yín o.
Benjamin láti Àpínlẹ̀ ní Ṣakí ni o.
Ẹ káàárọ̀ sà.
Ẹ kú iṣẹ́ o.
Àdúpẹ́ sà.
Àdúpẹ́ o.
Olúwa máa tẹ̀ ẹ́ síwájú o.
Àmín o.
Ọ̀rọ̀ lórí àwọn ọmọ tí wọ́n lọ ń ba nǹkan jẹ́ ní Ìbàdàn yẹn. Àbí ẹ̀ka lára yìí.
A kà á, à ń gbọ́ yín.
A rí i pé Yorùbá bọ̀ wọ́n ní ilé láti kẹsàn-án ròde.
Bẹ́ẹ̀ni.
A rí i pé àwọn ọmọ yẹn wọn ò lẹ́kọ̀ọ́, wọ́n sì fẹ́ burúkú àwọn òbí wọn jẹ́. Mo wá fi àsìkò yìí rọ àwọn òbí, ẹ jẹ́ ká máa kó àwọn ọmọ wa ní ọ̀nà Ọlọ́run. Tó tí wọ́n bá délé ìwé wọn tán, wọn ò ní lè máa hùwà tí ò bófin Ọlọ́run mu. Ọlọ́run ọmọ ràn yín lọ́wọ́.
Àmín o.
Ẹ ṣé.
Ẹ ṣé sà o.
Ẹ ṣeun.
070477064 lójú òpó ayélujára. Akíntúndé Sulaiman wọ́n tún wà níbẹ̀, wọ́n ń kí wa o. Bẹ́ẹ̀ ni Ayọ̀mídé Frost, àwọn náà wọ́n ń kí wa. Ismail Ayuba wọ́n ń kí wa. Hello, ẹ káàárọ̀ o. Hello, ẹ ti wà ń bẹ̀, orúkọ yín o.
Orúkọ mi ni Mọ̀nsúrù Ẹyẹ láti Ọ̀gàn.
Mọ̀nsúrù
Ẹyẹ láti Ọ̀gàn.
Láti ìlú Ìgàngàn.
Ẹyẹ, ok, ẹ sọ̀rọ̀.
Ẹ lórí ọ̀rọ̀ àwọn gómìnà tó ń pín nǹkan fún wa nínú àwẹ̀. Àrò gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ náà fún wọn ta náà o.
Ọ̀dà.
Aláàrẹ̀ làwa náà o.
Ọ̀dà.
Ọ̀dà, wọ́n ti gbọ́.
Wọ́n ti gbọ́, ẹ ṣé.
Ti gbọ́ wa. Àbí n tí ń dunni ní pọ̀ lọ́rọ̀ ẹ̀.
Àbí o.
Tó nígbà táwọn àwọn ọmọ ìyá wa ń gbà káyé táwọn náà lè gbà ibi náà jà lájọ wà.
Àbí o. Tọ.
Wọ́n sọ ni.
Ọ̀dà.
Gómìnà sì ti gbọ́ báwọn.
Gómìnà ti gbọ́, àwọn àsọmọgbé gómìnà gan wọ́n ti gbọ́. Kódà ìjọba ìbílẹ̀ yín, alága yín ó ti gbọ́.
Really?
Ah ah. Ọmọ pé òwe Òwe.
Lówe lówe ni.
Owó olówe mòwe.
Olówe mòwe o.
Lójú òpó ayélujára, Olúwagbémiga Nicholas, wọ́n ń kí wa lójú òpó ayélujára. Ẹ̀ ló, ẹ káàárọ̀ o, 070
07047700064, 07047700064, ó ní ojú òpó tí ọjà wọnú kùlùwà ní àyín. Hello.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ẹ kú ojúmọ́.
Orúkọ yín o.
Àkúgbè ìyá Kórí fún ẹ Dáúdà láti Pàkó.
Mr. Pius kọ́. Ah, kí lẹ pé?
Kórí fún ẹ Dáúdà.
Kórí fún ẹ Dáúdà láti Pàpó.
Bẹ́ẹ̀, láti Pàkó. Àkúgbìyànjú, Ọlọ́run fún yín lọ́wọ́ o.
Àmín o.
Àmín o.
Àní dààmú ẹ̀fín.
Àmín o.
Àwọn ọmọ tí wọ́n náà ń jà níléèwé. Kẹ̀kọ́ náà bá tún Nàìjíríà ṣe. Tó bá yẹ pé bí tó yẹ pé ìwọ tó bá ṣe báyìí, ìdájọ́ rẹ̀ ní òun bẹ́ Nàìjíríà táwọn sì lọ àwọn ìdájọ́ yẹn, kálukú òfin àwọ̀ dáadáa ló ti bọ̀lẹ̀. Bọ̀ kò sí ìdájọ́ gidi kan táwọn tẹ̀lé. Tó ìkálukú kẹ́hìn sí tó wù ú ni ẹni tí ìdájọ́ bá mú ẹlòmíì ò lọ́wọ́ agbára wọn pé ọmọ wa ni wọ́n fẹsẹ̀ ra ọgbẹ̀ mọ́lẹ̀, kò jẹ́ kí orílẹ̀-èdè ó ní ìtumọ̀. Ọlọ́run ṣàánú wa o.
Ẹ ṣé o.
Ẹ ṣeun.
Ẹ ṣé o.
Ẹ ṣeun.
07047700064, 07047700064. Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sa, orúkọ yín o.
Àtọ́rọ̀ ṣáájú àtòkò.
Láti lókè o.
Nípa àwọn ọmọ tó ń ba nǹkan jẹ́ yẹn ni ẹlẹ́kùn wọn kẹ́kọ̀ọ́ kìlọ̀ fọ́mọ ẹ̀. Wọn kẹ́kọ̀ọ́ máa kìlọ̀ fọ́mọ ẹ̀. Àwọn tó ń lọ fọ́ skul tí ń gba nǹkan jẹ́ nìbàdàn. Àṣà yẹn ọ̀dà, ọlọ́mọ máa kìlọ̀ fọ́mọ wọn. Kódà o.
Ẹ ṣé o, ẹ ṣé o. Alákà Saheed lójú òpó ayélujára, Ọlámídé Waheed wọn kí wa, Matthew Adébáyọ̀ Ọlálẹ́rù, Latifat Àjọrò, àwọn náà wọn kí wa. Hello, ẹ káàárọ̀ o.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sa, orúkọ yín o.
Àkúnyànjú, Mr. Gani Muritala ló ń sọ̀rọ̀ láti òkè.
Láti lókè o, ọmọ Nàìjíríà ń gbọ́ yín o.
Ẹ̀dá mọ Sẹ́nẹ́tọ̀ Buhari, Abdulfatai Buhari, mo fẹ́ kí ọgbẹ́ kí wọn káyì wọn fún tí wọ́n ṣe wá nílùú òkè o àti ìpínlẹ̀ Ògùn general. Ọlọ́run ràn wọ́n lọ́wọ́.
Ìpínlẹ̀ Ògùn.
Ìpínlẹ̀ Ògùn gbó.
Àbí Òkè Ògùn.
Àbí Òkè Ògùn general. Ọlọ́run ràn wọ́n lọ́wọ́.
Àmín o.
So Ọlọ́run àwọn tún bá máa lọ síwájú ni, kò ní bàjẹ́ fún alágbára Ọlọ́run.
Àmín, ẹ ṣé o, ẹ ṣé o. Bámidélé Olúwaṣẹ́gun lójú òpó ayélujára, bẹ́ẹ̀ ni Akínwùmí Abọ́sẹ̀dé, àwọn náà wọ́n kí wa. Hello, ẹ káàárọ̀ o. Hello, ẹ ti wà ń bẹ̀ o. Ọ̀jẹ̀tọ́lá Jacob Pọ́nmilé lójú òpó ayélujára, Táwa Ìlọ̀rí, àwọn náà wọ́n kí wa o. Ẹnjìnìà Afeez Àríyá, wọ́n kí wa lójú òpó ayélujára. 07047700064. Hello, ẹ kú ojúmọ́ o.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, orúkọ yín o.
Abẹ́rẹ́ kéré.
Ẹ káàárọ̀ sa, orúkọ yín o.
Ẹ pé òun.
Àdúpẹ́ o.
Afọ̀rọ̀làgbà látòkè àrùn.
Ẹ káàárọ̀ sà.
Káàárọ̀ o. A kí Buhari o. Wọ́n ṣe bẹ̀rẹ̀ ni o. Ire ní ọ̀kárí dókè ògùn.
Àmín.
Ọlọ́run kò ní rẹ̀ o.
Àmín o.
Àmín o.
Òkè ò ní bàjẹ́, òkè àmọ́ ò ní bàjẹ́ o.
Àmín o.
Òkè Ògùn lápapọ̀ ò ní bàjẹ́.
Ìpínlẹ̀ Ọ̀yọ́ lápapọ̀ ò ní bàjẹ́.
Yóò túbà.
Orílẹ̀-èdè Nàìjíríà náà kò ní dàrú láṣẹ Èdùmàrè. Ẹ ṣé o láti ìlú Òkè Àmù. 07047700064, 07047700064 lójú òpó tó já sí inú yàrá agbára wa níbí yìí. Hello, ẹ káàárọ̀ o.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sàmá o.
Yes sir, mọ́mí Aisha látòríta.
Ẹ káàárọ̀ o.
Yes sir. A kú ètò.
Ọlọ́run ló ń ṣètò.
A kí Senator Fatai Buhari o. Ọkùnrin àná o. Oore tó wà wájú wa táwọn wò, Ọlọ́run ojú bá wa délé o.
Àmín o.
Ẹ bá wa kí wọn ṣeun gan o. Nàìjíríà ò ní bàjẹ́ o. Kájọlẹ̀ ò ní bàjẹ́, Òkè Ògùn ò ní bàjẹ́ o.
Ẹ ṣé o.
Ilé ẹnì kankan ò ní bàjẹ́ o.
Ẹ ṣé o. Lójú òpó ayélujára, Abel Ige wọn kí wa, bẹ́ẹ̀ ni Yusuf Taofik Awáyéwá ṣerere, Tèmítọ́pẹ́ Adéyẹmí wọn kí wa, Mayegun Kọ́sìm Alimam wọn kí wa o. Hello. Hello, ẹ káàárọ̀ o.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ o.
Àkójúmọ́, ẹ kú ètò.
Ọlọ́run ló ń ṣètò.
Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́.
Àmín.
Tó ìmọ̀ràn tí mi kẹfẹ́ gba gbogbo àwọn ọmọ Òkè Ògùn ni pé bí Buhari ti ń ṣe yẹn, Ọlọ́run aláàánú kò ní padà lẹ́yìn rẹ̀.
Àmín o.
Tí a bá ti rí ẹnìkan
Yọ jáde láti Òkè Ògùn kí gbogbo ọmọ sọpọ́tì rẹ̀ tó. Ọlọ́run aláàánú kò ní jẹ́ kí Buhari ó ṣubú o.
Àmín, ẹ ṣé o.
Orúkọ mi ni Babátúndé Dáìró láti ìlú Ṣakí.
Ẹ ṣé o láti ìlú Ṣakí. Ìtìsólórí ọlọ́jọ́ ìbí Olúwa ṣeun. Àkótó Sunday wọ́n ń kí wa o, àbí àkọ́tọ́ ni? Àkọ́tọ́ dòrèmí àkótó rèrèrè sákòtó ni àbí àkọ́tọ́?
Méjì wọ́n mú kan.
Wọ́n mú kan. Ẹ gbọ́, èwo ni o? Wọ́n ń kí wa lójú òpó ayélujára. Bẹ́ẹ̀ ni Fọlọ́run sọ, àwọn náà Fọlọ́run sọ Wàsíù lójú òpó ayélujára, àwọn náà wọ́n ń kí wa. Ìdòwú ọmọ Jagun Ahmed wọ́n ń kí wa ní ojú.
070477064.
Ká gbé ìpè ẹyọ kan sí ká tó máa lọ. Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sa, orúkọ yín o.
Àwọn ará nìkan.
Ilé wà dáadáa o.
Àbá kan lẹ́tà ayétòrò.
Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀.
Àdúpẹ́ sà.
Ẹ kú iṣẹ́ wọn máa rìn lọ́wọ́.
Àmín o.
Èmi náà kí Sẹ́ńtọ̀ Fatai Buhari, Ọlọ́run jẹ́ ogúnlẹ̀ láyọ̀.
Àmín o.
Ìgbàgbọ́ Ọlọ́run lọ́gbọ̀rọ̀ Ọlọ́run jọ jásí ìbànújẹ́ o.
Àmín o.
Àwọn táwọn retí, Ọlọ́run jọ tó wa lọ́wọ́ láyọ̀.
Àmín, ẹ ṣé o.
Orí ó tó wa lọ́wọ́.
Àmín, ẹ ṣé o, ẹ ṣé o. Lójú òpó ayélujára, Babájídé Gabriel wọ́n ń kí wa. Bẹ́ẹ̀ ni àyàn àyàn ni wọ́n kọ yìí o, ṣùgbọ́n wọ́n ti fi bẹ́ẹ̀ ṣe mọ́ ń kọ́ tẹ́ kọ́ jákujáku.
Wọ́n lọ wá nǹkan míì.
Ẹ o, wọ́n fi kọ́ àyàn Kórèdé ni wọ́n kọ. Wọ́n ń kí wa. Ẹnjìníà Maradesa Abiodun, àwọn náà wọ́n ń kí wa lójú òpó ayélujára. Gbogbo ẹ̀yin tí ẹ ti kí wa lójú òpó ayélujára, gbogbo yín pátápátá la ké. Àti fi Adébáyọ̀ Adégbìtẹ́ alówó alówó yọ tó, gbogbo yín là kí o, gbogbo yín pátápátá la kí. Yusuf Akin Saheed Ọ̀pára. Ní báyìí, a ó lọ sí abala títí fìjìláńtẹ́ tá a ti sọ̀rọ̀ nípa ètò ààbò. À ń kí gbogbo ojú tó ń wò wá, bẹ́ẹ̀ ni àti gbogbo etí tó ń gbọ́ wá. Ẹ jẹ́ ká dókè lọ́hùn, à ń padà bọ̀ wá. Ẹ kú kalẹ̀. Ojúlọ́mọ ohun tó yọnu ìdodo nídajì ara. Ship 89.1 FM ní gbogbo ènìyàn ń polówó ọjà tí wọ́n fi ń jèrè rẹpẹtẹ. Olókoòwò ńlá, olókoòwò kéékèèké, ẹ máa bọ̀. Ìrọ̀rùn ló bá dé lọ́dọ̀ tiwa. Èrè lobìnrin ń jẹ lábọ̀ ọjà. Ẹ bá wa dòwò pọ̀ kẹ́ ẹ jèrè rẹpẹtẹ.
Ẹ bá ń palẹ̀ mọ́ fàlejò tó fẹ́ wọlé, tó bá ń bọ̀ wá bí kó máa wọlé, tó bá wọlé tán bí kó máa jáde ní mọ́rí àbá àbíkàyà Ramadan.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Ramadan Kareem.
Alhamdulillah, ya ayyuhal lazina amanu kutiba alaykum siyam kama kutiba alal lazina min qablikum la'allakum tattaqun.
Èyí ni iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ Ship 89.1 FM ṣé ń kí gbogbo wa kú àmójúbà oṣù ìkẹ́, oṣù ìgẹ̀, oṣù uẹ̀ṣẹ̀ uẹ̀ṣẹ̀, ọba nínú àwọn oṣù káàbọ̀ máa wọlé. Oríṣiríṣi ètò láti ṣe àlàkalẹ̀ rẹ̀ ní iléeṣẹ́ Ship 89.1 FM, bíi ìrun pípé, ẹkú iṣẹ́ olóore, ẹkú iṣẹ́ ládá, ẹkú òǹgbẹ, ẹ̀dìdì ẹmúsàárì jẹ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú oṣù Ramadan yìí láti lè wá ojú Ọlọ́run ọba àlá. Ẹ̀náwó kékeré kẹgbà ládá ńlá lọ́dọ̀ Ọlọ́run ọba ṣẹ̀dá ayé. Fún ìbéèrè àti àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè ẹ̀ka ìkéde àti ìpolówó ọjà wa sórí ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ 08100444640. Ramadan Kareem.
Allahu akbar.
Ẹ bá ń palẹ̀ mọ́ fàlejò tó fẹ́ wọlé, tó bá ń bọ̀ wá bí kó máa wọlé, tó bá wọlé tán bí kó máa jáde ní mọ́rí àbá àbíkàyà Ramadan.
Ẹ káàbọ̀ padà níbi tí a ti lọ sí òkè lọ́hùn-ún. Ramadan wọlé, àfi bíi pé kó má jáde mọ́, bíi ká tiẹ̀ dàrú ká tún bẹ̀rẹ̀. Ẹ̀mí rẹ̀ shake.
Mo ṣe ń wò ó.
Mo ṣe ń wò mí, ẹ̀mí rẹ̀ shake pé ká ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ láti ká ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ láti one.
Ó bà mí lẹ́rù o. Ah, nígbà tó gbà tó bá yẹ kó gbà rí àwa tá a gbà
Èmi wẹ̀, èmi ọ̀gbà. Àwẹ̀rẹ̀ di mélòó lónìí tílẹ̀ bá sú?
Mélòó ló gbà?
Mélòó làwẹ̀rẹ̀ di lónìí tílẹ̀ bá sú?
Irọ́, èmi mo kọ́kọ́ bí ọ, mélòó ló gbà?
Ah, èmi mo kọ́kọ́ bí ọ láyé béèrè.
Ṣùgbọ́n Ṣùgbọ́n èmi mo kọ́kọ́ sọ pé ńgbà tó gbà.
Ọ̀dà tó bá bí mi, èmi ó sọ fún ọ, tílẹ̀ bá sú lónìí, ààwẹ̀ tèmi di mẹ́rin, ó di 25.
25.
20 ẹ àwọ̀ túmọ̀ Yorùbá ni.
Ah, 25 lọ́nlọ́. Mo ṣe wà mo ti gba 37.
Àwẹ̀ rẹ̀ iṣẹ́ àwẹ̀ súná.
Àwẹ̀ súnà ni, kì í ṣe súnà. Ó mọ kẹ̀kẹ́, ó máa wẹ̀ ká ó mọ̀ kó ní bá sọ̀rọ̀ àwa tí a gbọ́ ẹ̀sìn dáadáa báyìí.
Àwọn aráalé ti jẹ́ kí àwọn aráalé rójú rẹ̀ pé èyí o kì í ṣe kò tẹ̀lé súnà. Ìgbà tí àwẹ̀ tiẹ̀ di 37.
Ṣe bí mo la àwẹ̀ na your fast bó kálukú ló ń gbà àwẹ̀ tiẹ̀.
Ó ní ìlànà àtẹ̀lé.
Ó dà.
Tí àwẹ̀ ó bá jẹ́ 30, ó sì jẹ́ 27, 29.
Ṣebí àwẹ̀ méjì ló wà ń ta. Ìṣẹ̀dá kò gba lẹ́ǹtì àbí ọgbà.
So Lẹ́ǹtì tiẹ̀ wá ti di 37 lónìí.
Èmi lèmi gba tèmi.
Ní 37.
Mo ti gba 37.
Ẹ ọ̀rọ̀ rẹ ti yé mi. 070, mo ti gbọ́ sẹ́.
It is my length.
Àní mo ti gbọ́ sẹ́ ẹ̀. Ah, 070477064, 070477064, 070477064 lójú òpó tí a fi sọ̀rọ̀ nípa ètò ààbò. Ọ̀rọ̀ nípa ètò ààbò ni à ń sọ báyìí o. Kí ni ìwòye yín? Kí ló ń lọ ládùúgbò yín tẹ́ fẹ́ kí àwọn agbófinró, tẹ́ fẹ́ kí wọ́n mọ̀ nípa rẹ̀?
Àbí tìjọba gan-an tẹ́ fẹ́ kí tìjọba.
Ẹnu ẹ káàárọ̀ o.
kọ́mọ̀dé sí. Ẹ kó ojúmọ́.
Ẹ kó ojúmọ́ o.
Abẹ́kẹ́rẹ́ wọn bàbá Òṣogbo. Ẹ kú ètò.
Ó tẹ̀ ti dáa.
Ẹ ní sọ̀rọ̀ sọ.
Ọmọ bàbá Òṣogbo kọ́ ló wà lórí ètò ẹ̀ ń sọlẹ̀.
Adébìtẹ́.
Ó kọ yín, ibo lẹ ti ń pè mọ́?
OPO.
Ó kọ yín, ibo lẹ ti ń pè? Ó bí òló kọ yín.
Ṣúgà já wa yìí.
Ìyá mẹ́ta láti ìlú Ìṣẹ́rí ilé.
Tó o dáa, ẹ káàárọ̀ ìyá mẹ́ta.
Ẹ kú ètò.
Àdúpẹ́.
Aṣọdún ayọ̀.
Àmín o.
Àmín.
Ẹ ní sọ̀rọ̀ sọ lágbára Ọlọ́run.
Àmín Ọlọ́run.
Àjáde ìwọlé òsì ní tọ́ sí yín.
Àmín o.
Àwa tá a gbọ́ lónìí náírà àtọ̀gbọ́tọ̀la.
Àmín o.
Ọ̀rọ̀ tẹ́mi fẹ́ sọ lérí àtọ̀ ẹ̀bùn ni ọ̀rọ̀ ìṣẹ́mi ilé tó jáde láti tẹ̀mí lọ pa jáde sádùn àwáyé.
Kí ló ṣẹlẹ̀?
Àwa ń fi àsìkò yìí rọ Senator Buhari kó má gbàgbé àdéhùn wa lérí ọ̀nà yìí. Wọ́n ti ń ṣe káàkiri òkè Ògùn káàkiri, wọ́n jọ kún orin tiwa nílùú ìṣẹ́mi ilé. Afọlọ́hùn bẹ̀ wá, wọ́n dẹ́kun, afọlọ́hùn bẹ̀ wọ́n o, nítorí àdéhùn tí wọ́n bá wa ṣe, kí wọ́n ṣíkà àdéhùn yẹn. Afọláwẹ̀ tá a wà ń bẹ̀ ya fi bẹ̀ wọ́n, kí wọ́n bá wa ṣe ọ̀nà yìí, wọ́n ó jọ nítorí Ọlọ́run.
Ẹ ṣé o.
Ọlọ́run ó sì fún wọn ṣe, wọn ò ní ṣubú.
Ẹ ṣé ẹ.
Ẹ ṣeun.
Sẹ́nitọ̀ ti gbọ́.
Wọ́n ti gbọ́.
Sẹ́nitọ̀ ti gbọ́ yín. Àsọ̀rọ̀sọ bótò ọkọ̀ ìyá alábìàmọ́.
Ẹ à, ìwọ ló sọ bẹ́ẹ̀ o, ìwọ ló sọ bẹ́ẹ̀ o.
Ọmọ ọ̀rọ̀ Yorùbá.
Èbó lèmi gbọ́.
Èbó.
Èbó mo gbọ́.
Àti Amẹ́ríkà ló ti dé.
You know me.
Iná ló fi rí ka.
You know what I'm saying.
Ọmọ pé àwọn tó bá ti lọ Amẹ́ríkà wọn eré kà.
Irọ́, ìyẹn máa ń rí ìka kí ni? Téèyàn bá rí Amẹ́ríkà, téèyàn bá lọ Amẹ́ríkà gan ni máa ń rí ìka. Kí ni?
070477064. Hello.
Hello.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀, àkójúmọ́, ẹ kú ètò.
Ọlọ́run ló ń ṣètò. Orúkọ yín?
Orúkọ mi ni Ọ̀gá Ńlá Alẹ́kùsọ látọ̀yọ́ Aláàfin.
Láti ìlú Ọ̀yọ́, ẹ káàbọ̀ sí orí ètò Fìjìláńtẹ́.
Dákun, èmi fẹ́ rọ ẹnjìnà Ṣèyí Mákindé tó jẹ́ gómìnà wa ní Ọ̀yọ́ State kí wọ́n dákun nílùú Ọ̀yọ́, àwọn mèbólà òjà àgbádùn.
Àwọn kílẹ̀ pé?
Àwọn mèbólà, àwọn asábólà.
Àwọn asábólà.
Àwọn sárinsárin.
Sárinsárin.
Iron condemn.
Àwọn aráàlú sárinsárin wọn.
Tó.
Wọn ò já gbádùn lọ Ọ̀yọ́ o. Aago 5 láfẹ̀júmọ́ ni wọ́n ti jí bóde. Gbogbo ṣọ́ọ̀bù ń ṣe ọwọ́ pátá, gbogbo oníṣẹ́ rẹ̀, gbogbo ọjà tọ́ra alẹ́, gbogbo ẹ̀wọ̀n ó jì kó kó tó di pé ó ṣe owó di ṣọ́ọ̀bù. Wọ́n ṣe ṣe káàkiri àdúgbò náà nu. Kí wọ́n dákun, wọn bá mójútó, ó ti fẹ́ pọ̀ jù báyìí ohun.
Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lẹ̀ wà ń rawọ́ ẹ̀bẹ̀ sí báyìí.
Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lára wẹ́ ẹ̀bẹ̀ sí o.
Pé kí wọ́n mọ káwọn tó ń ta ọjà kí wọ́n mọ ráyè mọ́ lọ́mọ́.
Pé kí àwọn sárinsárin.
Àwọn sárinsárin ọmọ sárin mọ́ iṣẹ́ gómìnà ni.
Iṣẹ́ tó kọ ikọ̀ tó àwọn agbófinró òun ni iṣẹ́ òfin lélẹ́yìí, àbí gómìnà ó tún kò lọ́fíìsì yóò mọ̀ mú àwọn sárinsárin.
Iṣẹ́ agbófinró Àwọn iron condemn, iron condemn.
Wọ́n ti wòye pé gómìnà ní olórí ẹlẹ́ṣọ́ ààbò ní ìpínlẹ̀ Ọ̀yọ́.
Bẹ́ẹ̀ ni.
Tá a bá tún fojú eléhùn wò, gómìnà ní olórí ẹlẹ́ṣọ́ aláàbò ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n fi, ṣùgbọ́n àwọn ẹ̀ṣọ́ aláàbò ní ìpínlẹ̀ Ọ̀yọ́, pàápàá jùlọ ní ìlú Ọ̀yọ́.
Tó súnmọ́ ọ̀dọ̀ yín lẹ́ẹ̀kọ̀kọ́ lọ súnmọ́, lẹ́ẹ̀kọ̀kọ́ lọ bá.
Kẹ́ fi ẹjọ́ wọn tó wọn létí.
Tó wọn létí.
Ṣùgbọ́n tá a bá sì
Gómìnà ní mọ̀ wá yọ iṣẹ́ pọ̀ wájú gómìnà jọ ọ̀rọ̀ ayé àkàndé mu lọ́wọ́.
Tí a bá sì tún bá ẹran wí, ká tún bá ẹran wí o. Ẹ̀yin tí ẹ̀ ń gbàgbé irinṣẹ́ yín síta ní tẹ́ bá ti parí iṣẹ́ ní ìrọ̀lẹ́, ẹ mọ́ kó wọlé o. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ó lè mọ́ jẹ́ àwọn sarinsarin o. Àwọn ẹlòmíì gan tí wọ́n bá kọjá, tí wọ́n bá rí irinṣẹ́ kan tó wúlò fún wọn, wọn ò mú o.
Yàtọ̀ sí yìí o.
Torí pé púpọ̀ àwọn èèyàn, bó o bá mi mo donílé, bó o bá mi mo dolè.
Bá a bá ti ń sọ̀rọ̀, ẹja tún ti àyín wò. Ẹni tó jẹ́ jórinjórin, kì í ṣe gbogbo orin ni ó kó wọlé o. Àgbogbo orin kọ́.
Ẹ kí jórinjórin ó gbọ́dọ̀ sí ṣọ́ọ̀bù rẹ̀.
Tí ò bá ṣó nìkan ní ọ̀wà gba ọdẹ ni.
Tí wọ́n bá jọ wà lẹ́gbẹ̀ẹ́ ara wọn, kí wọ́n dáwó kí wọ́n gbọ́dẹ̀.
Ó ti dì báwọn.
Ibi aláyédè ní jáyédè. Bí ẹyẹ bá ṣe lọ là á ṣe sọ̀kò rẹ̀. Tí ò bá gbọ́dẹ, èèlò ni wọ́n sọ fún ọdẹ, ṣùgbọ́n ni ó san fún ọdẹ. Tí wọ́n bá jí irinṣẹ́ kínní àwọn tí wọ́n fi ń jórin, tí wọ́n ń rì mọ́lẹ̀, tí wọ́n ṣe gbé, tí wọ́n ò lè gbé wọlé wọn, tí wọ́n bá jí gbé, sọmọ owó tí ó fi rà.
Bóyá kan tún ṣe báyìí, ká ní pé bóyá ṣọ́ọ̀bù ẹyọ kan sí méjì, owó òun ó gàrà fún wọn. Àwọn agbègbè tí wọ́n ń wà kí wọ́n máa dìjọ mọ́, bóyá àdúgbò sádùúgbò kan máa gba ọdẹ.
Bẹ́ẹ̀ni.
Tí ọmọ bá ń sọ, wọ́n mọ̀ pé aago báyìí ni ọdẹ ọmọ parí o. Tó bá sì ti parí, àwọn mọ̀ pé àwọn ti ń dé. Wọ́n dà pé ìwọ̀n dà torí wọ́n ní aago 6 Nàìjíríà, ó sì dàbí pé ọlọ́dẹ gan ó ti kú lọlé.
Ẹ̀yin rédíò yìí sílẹ̀ o.
Ló ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, kówó pé ni.
Ẹ kówó pé ni.
Ẹ̀yin regular customer, ẹ tún fẹ́ hẹn wá létí.
Ọbọ ẹ̀rọ ìbábínú ọbọ sórí kìíní ni.
Ọ̀ya, à ń gbọ́ yín o.
Nígbàjẹ́ lórí ìrọ̀tọ̀ ààbò náà ni kí Ọlọ́run kó ṣàánú wa. Kò sí àǹfààní kẹta ètò lọ́dọ̀ ìjọba tó ju ní àtọ̀nà náà lọ.
Ẹbí náà wà.
Fi rawọ́ ẹ̀bẹ̀ sí sẹ́nitọ̀ wa Bàtàrí Buhari. Wọ́n dẹ́kun nílùú Ìṣẹ̀mí ilé àtìmíà. Ọ̀nà Ọ̀yọ̀kẹ́yìn ní jẹ wá níyà ń bẹ̀ tó jẹ́ pé wọ́n pa gbogbo apọ̀pọ̀ àtàwọn kó. Ọ̀nà ẹ̀ wá ló wà ní gáréèjì wa níṣẹ̀mí ilé tó fi lọ jáde sí àárọ̀ mi, tó fi lọ jáde sí títí àjọ àwáyé.
Kí
wọ́n dẹ́kun, kí wọ́n rìn wá létí.
Iṣẹ́ sẹ́nitọ̀ kọ́ láti ṣe ọ̀nà, láti ṣòfin.
Ọ̀dà ìjọba àbílẹ̀ Ọ̀yọ́.
Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ àbí ìjọba àbílẹ̀ yín ni ẹ pè.
Àti ìjọba àbílẹ̀ wa, alága wa Mugati Akeem Mugati.
Ẹ ṣé o.
Kí wọ́n rìn wá lọ́wọ́ lórí ọ̀nà yẹn.
Wọ́n ti gbọ́ yín o.
Tọ́rọ̀ yìí ọlágbára.
Ẹ ṣeun.
Lọ́wọ́ ṣàánú wa ní iṣẹ́ tí kò ní bàjẹ́ o.
Àmín o.
Torí àwọn èèyàn máa kódà àwọn èèyàn míì lè mọ ní ìyàwó àwọn bí ó ṣe bímọ ọ̀dọ̀wọ́ sẹ́nitọ̀, nígbà sẹ́nitọ̀ ti ṣe, wọ́n ti mú ìlànà pé kí ìdàgbàsókè òde wá. Àwọn iṣẹ́ sẹ́nitọ̀ rèé, aṣòfin la pè wọ́n, wọ́n máa ń lọ ń ṣe òfin ni. Tó bá wá rí àwọn àǹfààní kan tí wọ́n lè fà wá ilé wípé ah, eléyìí yóò mú kí ìdàgbàsókè òde bá agbègbè mi. Ẹ worú ti yunifásitì tí báàfù tí wọ́n gbé wá, irú yùn ọ̀dà. Ẹ wo ọ̀nà tí ó jẹ́ ti wípé ah, ọ̀nà yìí ó yẹ kí ìdàgbàsókè ṣe, ẹja wò tá a bá lè ṣe àtúnṣe sí i.
Ká ṣe o. Pẹ̀lú ìrìn tí è ṣe ìrìn kékeré. Sọ mọ̀ pé sẹ́nitọ̀ sọ lánàá pé kì í ṣe pé à ń jókòó kalẹ̀ lásán pé ẹ̀tọ́ mi ni. Ìrìn.
Lójú àlá mi mo ti ṣe sẹ́nitọ̀ rí.
Ìrìn.
Nígbà tí mo fẹ́ sponsor bill lójú àlá.
Lóòótọ́.
Ah, kì í ṣe ìsìnkì kékeré.
Ilé ìgbìmọ̀ aṣòfin.
Nílé ìgbìmọ̀ aṣòfin, kì í ṣe ìrìn kékeré.
Ilé ìgbìmọ̀ aṣòfin àlá.
Ká tó sọ lójú ayé.
Ìwọ làbúrò Joseph.
Alálà. Èmi Joseph òde òní.
Hello. Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sà, orúkọ yín o.
Kò bínú ẹnìkan láti Òfìkì.
Láti ìlú Òfìkì, ẹ káàárọ̀ sà.
Ó ké sí alága àti Isbo kó jọ kó ṣàánú wa pẹ̀lú ọ̀nà Òfìkì. Àgọ́ ààrẹ sófìkì, ọ̀wọ́ sí Òfìkì, ìràwọ̀ sófìkì, kò sí ọ̀nà kankan ń bẹ̀ mọ́ pátápátá. Lójú tẹ̀ ti dé ibà ní ìsìn wàhálà ni. Ó ṣàánú wa. Wọ́n ti ẹ̀ gírèdì ẹ̀gbọ́n bá lè dọ̀dà sí. Olúwa ràn wá lọ́wọ́.
Àmín, ẹ ṣé o. A ní láǹfààní láti gbé ìpè kankan mọ́ báyìí. A kí gbogbo wa wípé ẹ ṣeun púpọ̀, ẹ káre láyé, àmọ́ rírì yín o. Bí ẹ ṣe ń gbọ́ wa tí ẹ tún wò wá, àmọ́ pàtàkì bí ẹ ṣe ń wò wá òun, pàtàkì bí ẹ ṣe wà níbẹ̀ òun, àmọ́ o.
Àfọwọ́ yẹ̀bẹ́kẹ́ mú yín, bẹ́ẹ̀ ni àfọwọ́ ẹ̀rẹ̀ ẹ̀hẹ́ àfimú yín. Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ̀yin olólùfẹ́ ìkànnì yìí, bí ẹ ṣe ń gbọ́ wa, owó tẹ́lómi fi ń ra bátìrì tí fi ń gbọ́ wa láàrin ọ̀sẹ̀, torí bátìrì ń ẹlòmíì ọ̀sẹ̀ kan náà ni ó lo bátìrì kan. Tí rédíò míì bá tún ti bàjẹ́, wọ́n tún lọ ra rédíò míì láti fi gbọ́ wa. Owó kò ní tán lápò yín o, iná ò sì ní tán owó yín láṣẹ Èdùmàrè. Ẹ̀yin tẹ̀ ń wò wá lójú òpó ayélujára, tẹ̀ ń subscribe, owó kékeré kọ́ ni subscription ṣe o tí wọ́n sì fi ń wò wá. Ẹlòmíì tó bá
ti mówó kò ní tán bẹ́ẹ̀ lágbára Ọlọ́run.
Láṣẹ Èdùmàrè. A kí yín, bẹ́ẹ̀ ni a fi Ọlọ́run kí yín. Ẹ má wàá gbàgbé àwẹ̀ Ramadan ó ń kẹnubọ pọlọ. Ẹ̀yin náà ẹ wá so nígbọ̀wọ́. Ẹlòmíì ò tí ì ṣiṣẹ́ olóore kankan nínú àwẹ̀ Ramadan yìí, kò sì yẹ kó rí bẹ́ẹ̀. Wá owó kékeré lówó wa, máa bọ̀ wá kó wá so nígbọ̀wọ́. Irun owó kékeré ni, o lè ra ìṣẹ́jú 5, ìṣẹ́jú 15, ẹ máa bọ̀ wá. Ọlọ́run ló mọ ààwẹ̀ tá a gbà mọ́ lókè èèpẹ̀. Ẹ jẹ́ ká ṣiṣẹ́ olóore lọ́dún yìí, kọlọ́run kó tún mú ẹ̀mí di ẹ̀mí. À ń kí yín lórúkọ Ọlọ́run, bẹ́ẹ̀ ni à ń kí yín lórúkọ àwọn ènìyàn wa ní ìkànnì yìí. Níbí náà láti gé péréte lórí ìròyìn àjímọ́ná fún títí òwúrọ̀ òní. Ẹ jẹ́ á pàdé tó bá di aago 6:30 ìrọ̀lẹ́ sí aago 7:30 lórí ètò Ọmọdé Lólórin àwọn àgbà lónìtàn. Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ lórúkọ mi, mò ń dágbére lórí ìròyìn àjímọ́ná fún títí òwúrọ̀ òní wípé níbi orí mi ò ti là, ẹlẹ́dàá mi ò máa ṣáì gbèmídébẹ̀ dandan.
Ẹ jẹ́ á pàdé tó bá ti ń di dédé aago 2 ní ọ̀sán òní lórí ètò yín, ètò wa ọ̀hún, ẹ̀tọ́ rẹ lábẹ́ òfin. Títí dìgbà náà, Olúmídé ọmọ bíbí inú Káyọ̀dé ló kọ tèmi, Olú Àyànfẹ́. Máa mọ̀ sọ fún yín pé ẹ jẹ́ àmọ̀ sí dáadáa o, ká mọ̀ jáde sí tiẹ̀ lọ onírìsìn ọ̀dàbọ̀.
Lèkélèké gbàràdá aláṣọ funfun SIP 89.1.